ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه. وما كان من ربي فإنك ربه.
Mo ti wọ̀lú o.
وما كان من مولاه فإنك مولاه.
Mo wọ́n pé mo fẹ́ sọ fún pé mi sọ̀rọ̀ tẹ́ ìdí.
وأنجح لنا من المطالب كلها، وحقق لنا فيك الذي قد رجوناه.
Gbọ́dọ̀ lọ́dọ̀ yìí. Ẹ̀yin wà tó bẹ̀ kí n máa sọ̀rọ̀ kẹ́ tó dé o. Ẹ̀yin dẹ́ fún páàsì yìí rí gba páàsì lọ́wọ́ yìí.
وأسبل علينا ظل سترك واكفنا من السوء والمكروه ما نحن نخشاه. وأنزل علينا العز يا من بعزه، وأنزل علينا الفضل يا من بفضله، وأنزل علينا المن يا من بمنه. على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله، واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن، فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا، إن الله كان عليا كبيرا. أعانكم الله. وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم، فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا. أعانكم الله. وآتوا النساء صدقاتهن نحلة، فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا. أعانكم الله.
بسم الله.
لا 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 شيخ، تفضل. لازم يجلس معكم شيخ، لازم. الله يحفظك، أحسن الله عليكم شيخ. أشكرك جنبكم، أشكركم شيخ، أبدا شيخ. الله الناس ينتظرونك. أحسن الله عليكم شيخ. بارك الله فيك. حفظكم الله. تفضل شيخ، تفضل تفضل. بالله عليك، تفضل. جزاك الله. السلام عليكم. السلام عليكم. يا الله.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسول الله وبعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba dẹ́dà tó ṣe wá ní mùsùlùmí.
الحمد لله.
A ń tọrọ àlékún ìkírun àti gẹ̀rẹ̀ fán nábì sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dà rán láti bá máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọba dẹ́dà, ìkẹ́ ló pè rán nábì, mẹ́jọ ọjá sí àfáwà o.
آمين.
A sì gbà lódodo níjọba alìkíyàmà ọkẹ́ ànábì, ọkẹ́ àwọn aráalé rẹ̀, ọkẹ́ àwọn sọ̀hábà, ó tún wá kí àwọn kan pẹ̀lú wọn nínú àtóòtún kẹ́ pẹ̀lú ànábì, máyọ̀wálẹ̀ ń bẹ́ o.
آمين.
Bàbá àti ìyá wa, máyọ̀wálẹ̀ kú náà kẹ́ná.
آمين.
Àwọn àfáà wa, àwọn makí wa, máyọ̀wálẹ̀ kú náà kẹ́ná.
آمين.
Àwọn àna wa, àwọn ọ̀rẹ́ wa, máyọ̀wálẹ̀ kú náà kẹ́ná.
آمين.
Àwọn ọmọ wa, àwọn aya wa, máyọ̀wálẹ̀ kú náà kẹ́ná.
آمين.
Àwọn ń bí ọ nínú níkàsí rẹ̀. Bàbá ìmáàmù fún gbogbo ìlú Ìṣẹ́yìn, ọlọ́mbà ní fún alátùbọ̀tán dáadáa o. Bá a ṣe ń tọrọ fún gbogbo àwọn àbá wa nù, bẹ́ẹ̀ là ń tọrọ bàbá ìmáàmù Ìbàdàn náà. Gbogbo àmáàmù ìmáàmù ìmáàmù dákan àṣeyọrí ojú wọn sí o.
آمين.
Bákan náà, ìwọ ló ní ìdáyà tó bí ọ̀lọ́dọ̀ mọ́sàbà lè ṣe fún ọba wa náà. Mọ́jọba ọ̀sàrẹ́ o, mọ́jọ ọ̀rẹ́ wa o, wá bá ní jogún ìdáyà fún wa. Lábẹ́ bẹ́ẹ̀, mo ń kí àfáà mi àgbà, Àṣẹ Alfadil Tajudeen Ajara, ọba dẹ́dà járí wọn pẹ́ o.
آمين.
Bákan náà, mo ń kí Mufassiru Àṣẹ Alfadil Alusasa Prozak fún gbogbo Ìṣẹ́yìn, ọlọ́dàkùn jí kárí wọn pẹ́.
آمين.
Bákan náà, mo ń kí àfáà mi, aṣíwájú mi, Àṣẹ Alfadil Alustad Abdulwasi Eléyìnké, ọba dẹ́dà jẹ́ kárí ẹ̀yìn náà pẹ́. Bákan náà, mo ń kí àfáà mi, ọ̀gá mi, lókọ̀ọ́wọ́ Ustaz Murtado, ọlọ́jọ́ jàre jẹ́ kí n rí ẹ̀yìn náà pẹ́, yóò ti kọ́rọ̀ yọ́ dàrú. Mo wá fìtí, mo fi kí gbogbo àwọn àfáà pátá tí è dórí àfáà mi, tí è dórí Abu Musa, tí è dórí ìmáàmù Ànàjá síbẹ̀ lọ́dọ̀ ọ̀nà. Mo kí gbogbo wa. Mo wá dá Shehu Saheed bèèrè pé mo dá wọn kí lọ́tọ̀. Sábà pé ńgbàtà wà skúù kéékèèké, a máa mú wá sálẹ̀. Àṣẹ àná ọmọ wá gbọ́ wá síwájú wa lónìí, Ọlọ́run ṣé o. Bẹ̀rẹ̀ bí ẹ ṣé o. Àṣekálẹ̀ gbẹ́lẹ̀ fi mú wá sálẹ̀, adúpẹ́ o. Ọlọ́njọ́, ẹnjìnìà Siak, mẹ́jọ wọ́n dẹni ẹ̀yìn o.
آمين.
Sáà wa náà, mẹ́jọ náà dẹni ẹ̀yìn o.
آمين.
Àwọn bí ọ lápapọ̀ àti ilé àtòkò, mẹ́jẹ̀ kí sẹ́yìn ọ̀dà o.
آمين.
Ìlú Ọ̀wọ̀ ní sẹ́yìn, ìlú tí máa tuntun gbogbo ìgbà ní ọlọ́mọdé ògbóná o.
آمين.
Àlùbá rẹ láti sánmà má dẹ́ sínú ìlú yìí.
آمين.
À ń bí ọ ni wọ́n ládàá ní kẹsì rẹ̀. Gbogbo bí wọ́n kálukú ti wá náà jọ́kàn wá ọ balẹ̀.
آمين.
Fa idha tuma'nantum fa aqimus salah. Ńgbà fẹ́ máa ma kíma amọ́n. Ọlọ́run má yọ̀ fọ̀kàbalẹ̀ kó nọ́rọ̀ wa o.
آمين.
Mo wá kí àfáà mi. Tí wọ́n bá ń ṣe bí ẹsẹ́ ṣe sí mi, èmi tún máa tí ń fi ké padà tí ń bá padà rí àǹkọ̀rọ̀. Ó ní àṣẹ àlìmáàmà ajílété. Àwọn làwárí táwò fi sákò di kéwú. Ọ̀bẹ̀rẹ̀dọ̀ ní kò ní jẹ́ àwọn yìí tí yọ́ jọ yọ́ dákan yọ́ mọ̀ bá ń kíyèsí. Bákan náà bàbá tí mo gba máìkì lọ́wọ́ wọn MC, àáfáà mi ni wọ́n o. Ọlọ́njọ́ jàre, jẹ́ rẹ́yìn náà pẹ̀. Mo wá padà sí ọ̀dọ̀ Bàbá ìyàwó, torí pé bàbá mi ni wọ́n, wọ́n sì máa ń fi hàn sí mi gbogbo ìgbà wípé nínú àti àbí Ìbàdàn ló wà, ọmọ Ìṣẹ́yìn ni ọ́, akànbí ọ Ìbàdàn ní ìsìjìyàn. Bàbá ìyàwó, elé ò ní jópin ìdùnnú yín. Wọ́n ní sí ẹni kó dùnnú mọ́ ni ẹ̀yin ní káwọn náà ti ẹ̀ ń ta. Ọlọ́run ní síbẹ̀ fún yín. Yọjọ́ yọ dákọ̀ gbogbo tẹ́ ti ṣe wájú náà yóò ní àlùbáríkà. Elé ọlọ́run yìí tẹ́ tó máa ṣe náà yóò tún ní àlùbáríkà.
Àmín.
Mo wá darí gbogbo ẹ̀ padà sọ́dọ̀ ọkọ ìyàwó ènì tó fi dáadáa rẹ̀ fokùn sí wa lọ́rùn. Àfáà Lukman èèyàn dáadáa ni, wàláhì. Kò sì síbi tí ó wà láyé aṣojú sẹ́yìn dáadáa tún ni. Ìṣojú Islam o lódìdí o, ṣùgbọ́n tún máa ṣojú sẹ́yìn dáadáa. Ṣé Lukman èèyàn dáadáa ni Ṣé Lukman. Bó ti ẹ̀jẹ̀ pé tí ń bá ń tó àwọn àṣírí kan, ó lè fẹ́ fọwọ́ ba bàbá ìyàwó lẹ́mìí, ṣùgbọ́n wọ́n ti wín ní. Ọmọ alábálẹ̀mí bá pláun.
Ọmọ Lárúbáwá.
Bàbá ẹgbẹ́ bínú ọjà rẹ̀ bàbá, ẹ̀yìn ti wí ní ọwọ́ ọ̀rọ̀ kẹ́dẹ̀ bẹ́ẹ̀ ní o. Náà?
A ní kan fi ṣe nọ́mbà 4.
Bàbá ẹjẹ́ asúnsálẹ̀ bí ọmọ ò ní ṣe. Kọ́lá wáhídà. Bàbá ìyàwó wọ́n ti borí wa, àìsí dúpẹ́. Àfáàlùpọ̀ ọlọ́mọdé ọ̀sá rẹ̀ o.
Àmín.
Ní mo súnmọ̀ sásù ajílété lọ́jọ́ kan, wọ́n wá ń sọ̀rọ̀ fún nípa Ìmáàmù Ṣáfi'í. Wọ́n ní ìdára Ìmáàmù Ṣáfi'í o, mo ní kí ló dé? Wọ́n lọ sọ̀rọ̀ kan, wọ́n lọ́rọ̀ yẹn hariyun bihi ayyuktaba bima ila ainain. Wọ́n ní bima ìdáàbà hàn, wọ́n ní bí tí lẹ́fù kí òbí ma ní bima ìdáàbà tí wọ́n wí o, wọ́n ní bima ila ainain ni. Mo ní kí ló sọ? Ó ní la a'lamu ilman ba'da al-halali wal-harami ambala mina tibbi. Imam Shafi'i ló sọ bẹ́ẹ̀ o. Ẹnu ìmáàmù mi ṣe wà jílẹ̀ tí mo ti gbọ́ o. La a'lamu ilman ba'da al-halali wal-harami ambala mina tibbi. Tí wọ́n bá lè èèyàn tún wá ìmàkà láyé, àbíyàn bá ìmàkà lọ́dún èèyàn lẹ́yìn ìmọ̀ Ọlọ́run ànàbí wí báyìí, tí ò sí ìmọ̀ tó tó, ìmọ̀ tí èèyàn ò gbọ́dọ̀ fẹsẹ̀ tádànù, tàbí èèyàn ò gbọ́dọ̀ bọ́ máa pẹ́ tó bá mọ̀lé, o náà ni ìmọ̀ tí bá ń ké tà fún bóòlà sí ní sáàrẹ̀. Táàrẹ̀ bá sì dé, kí ni tí ó jẹ́ sábàbí tọ́lọ̀ lè bá nílò nínú àwọn àsìbáàbù tó ṣe ní halali tí ó fi lọ. Ọba dẹ́dà wọ́n lo ṣé Lukman fún yàn. Tá a bá pè ń gbá mi tí nọ́mbà ọba ti lọ, ààyè sí WhatsApp, bàbá ti bọ́ kú tọ́nù nù. Wẹ́rẹ́ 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 ń jò bá tún pè bá náà tó wà lábí jẹmọ́ ẹ̀ tó gba bí jẹmọ́ ń lọ. Bàbá Lukman mọ́ ṣe báyìí máa, wọ́n ti gbèkó mọ́ ń lọ, mo ti ṣe sùúrù. Ìbàdàn tá aláwà bẹ́rẹ̀ wọ́n ti gbà máa lọ. Sí ní àwọn bá ìjà níṣẹ́ yìí? Àfá Lukman, ẹ̀rìn tẹ́rìn kò ní dẹkún.
Àmín.
Ọlọ́run jọ, tọ́lọ́ ń bá fẹ́ sọkùnrin lólórí ire, yọ́ ma fẹ́ ìyàwó máyàwó ni, kò ní kọ́yàwó fẹ́yàwó. Ṣé Lukman, bí mo ṣe ń wí, kò ṣe wí ń bò mí bá wọn. Wọ́n ṣe ìyàwó náà tó tọ́ ṣùgbọ́n ẹ̀ ẹ̀sájà àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́lá àmọ́ bó ṣe lọ. Àmọ́ bó ṣe lọ.
Ọba rẹ̀ ọba yọ́nú sí o.
Àmín.
Àfáà ní ẹ̀tún wá ní máa sọ̀rọ̀ níwájú àwọn àgbàlagbà báyìí máa mú rẹ̀. Ọlọ́lọ́kùn jí àrí wọn pẹ́ o. Nígbàtí mẹ́ta àbọ̀ pàdé náà ní skúl kan báyìí tí ń bẹ lọ́nà ilé àwọn ẹnjìníà. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n jọ pàdé kẹ́yìn. Òsánà jílé tẹ́rẹ, òsánà pọ̀tádọ́ rẹ̀, bá ọkọ ìyàwó àfáà ni. Kí ni kí máa wí ọkọ ìyàwó? Ẹkà máa sọ kí máa sọ padà. Náà, ṣé Lukman ẹ̀ dáhùn? Ọlọ́njọ́ ọlọ́ndakọ̀, ọlọ́njọ́ ọlọ́ndakọ̀. Jàmáà, tí a bá ní ọkùnrin rẹ̀, obìnrin rẹ̀, Allah subhanahu wa ta'ala ma zalama ahadan minna, kò bú ẹni kàkà sí, kò sẹ́ntọ́lọ̀ ò sí fún. Ọba dẹ́dà ọwá gbé iyì àtẹ̀yẹ tó pọ̀ fáwọn obìnrin, ṣùgbọ́n Ìsìláàmù la fi mà. Ìsìláàmù la fi kí ni o la fi mà.
Fi mà.
La fi máa ń pariwo fáwọn èèyàn pé ẹ jọ̀ọ́, Ànábì kò ṣe é rí fín, kò sì ṣe é bínú. A ní ilé kan nìbàdàn, wọ́n máa ń pe ilé yẹn ní ilé bẹ́dì ẹkú.
Àtàlàálọ̀. Àwọn abẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé tó bá jẹ́ kókó kànga ńkọ́ tí wọ́n mú nú omi tó ti mú mi yó, kí ní láwọ́ sí?
Àtàlàálọ̀ náà ní sọ.
Bọ́kọ̀ pa ńkọ́?
Àtàlàálọ̀ ni.
Wáyà mú lọ́rùn.
Wọ́n láta náà ni.
Ọkọ̀ tẹ̀pa.
Àtàlàálọ̀.
Àgbàrá gbé wá.
Àtàlàálọ̀ náà ni.
Wọ́n nà pọ́npọ́.
Àtàlàálọ̀ ni.
Ànábì wá dé, ó sí Ọlọ́run ní bọ́bá bọ́bẹ̀ ní o.
Sallallahu alaihi.
Ẹ̀rẹ̀kùn sí ẹni tó fẹ́ yọ ní lọ́fì kan tẹ́lẹ̀ àkópapọ̀ ni bẹ́ẹ̀dì ẹbá ti kú.
Àtàlàálọ̀.
Àtàlà lọ́sì. Anúsọ̀sílẹ̀m lọ́wọ́ bá ní ṣàlàyé táa fi mọ̀tún àti òsì. Jàmáà, àṣeyọrí ńlá tó ga, ìjẹni Ọlọ́run tó ga, ó ní kọba dẹ́dà kọ́rọ̀ kéyàn ó ṣe kéyàn ò níyàwó kọ́rọ̀ fún yàn, nítorí wípé pàtàkì kan ní lára nǹkan tó bá dẹ́dà torí rẹ̀ dáwa. Ọba dẹ́dà dákan gbogbo ẹni tí ó ń wá obìnrin rí gbogbo ẹni tí bá ń wá obìnrin rí, ó gbọ́dọ̀ pọ̀ ládùúà, nítorí pé àsìkò tá a wà yìí, obìnrin lọ́pọ̀, ìyàwó wọn. Àsìkò tá a sọ ìbákan náà, ọkọ lọ́pọ̀, ọkùnrin lọ́pọ̀, ọkọ wọn. Obìnrin rẹ̀, ọba dẹ́dà máa ń lò ní sábà bí kí ìsẹ̀mí èèyàn ó tutù. Ṣùgbọ́n lẹ́ni àwọn tí ó rí bẹ́ẹ̀ láti máa fi dá nǹkan máa èèyàn lójú ilà àwọn èèyàn fi ń tì sọ́dọ̀ Ìsìlámù. Gbogbo tí ń ṣe wá Nàìjíríà yìí, kò sí solúsẹ̀ rẹ̀ bí kankan jù Ìsìlámù lọ. Ìsìlámù wá láwọn èèyàn wá yọ òkò sí, wọn tí ẹ̀fẹ́ kó súnmọ́ wọn. Sósì dá kálàárẹ̀ wa kó fi agídí dá ogun tọ́nà ó lòun sábà bí ìwòsàn rẹ̀ nù. Àwọn èèyàn lẹ́ni oríṣiríṣi ìròrí òní wọ́n ní. Àwọn kan lọ wípé kéèyàn wáyé gan kó fẹ́yàwó gan, àbòsí ló ṣe sẹ́mi ara rẹ̀. Hádá máa jàná aláyà wàlìdáì wà máa jànáìtù àlá àhàdín. Ìkálọ́kọ́ bí sàrí rẹ̀ bá kọfẹ́yàwó kò sí kan. Nígbà òsìkò wọ́n gbogbo wà látọjú òun kò láyé òun. Bàbá àti ìyá òun ni ó dàn fún lálìkì àmà. Mọ wáyé ìyá fẹ́yàwó belé pé wọ́n bí ma. Èmi kú òun bẹ́ẹ̀ mi ọ̀dà wà lákankan sẹ́nì ẹ̀kan lọ́rùn o. Àwọn kan náà nìyẹn. Bákan náà, àwọn kan gbà pé tí èèyàn bá ti ní obìnrin láyé tó bẹ́ẹ̀ padà fẹ́ ìyàwó lé obìnrin un, tí wọ́n bá fẹ́ máa sàwọn ọ̀gá alábòsí lálìkì àmà, wọ́n mọ́ ma. Wọ́n wá ní kílẹ̀ yìí ń fẹ́, wọ́n ní táwọn ń fẹ́ ni pé gbogbo ń tọ́kọ bá lè máa dẹ́wò àwọn free rẹ̀. Kọ́dà tó bá ti ń travel, ó gán ti mọ̀ pé gift àkọ́kọ́ táwọn ó fún kọ́ndọ́ọ̀mù làwọn ọba dìmẹ̀rú rẹ̀, ìyàwó ní ọ̀bọ̀kọ́ di kọ́ndọ́ọ̀mù máa Sínú ẹrù.
kọ́ndọ̀mù sínú ẹrù ẹ̀.
Tọ́kọ bá ti ń tú ẹrù ìtọ́ bá ti bá kọ́ndọ́ọ̀mù inú rẹ̀ ó dùn, kọ́dà yóò tún sọ pé òun fún lẹ́bùn. Àwọn kan tún wò pé tí wọ́n bá fẹ́ obìnrin méjì ó sì dáná kọ̀sá burú mbẹ́, wọ́n lè máa sọ̀rọ̀ síra wọn nínú ilé. Bákan náà tí wọ́n bá dẹ̀ wò bẹ́ẹ̀, á tún rí wípé ìrun obìnrin ò ní jẹ́yọ kan, wọ́n jẹ́jẹ́ ma. Ṣùgbọ́n bá ti dìbò tí ń ju bá ń lọ, a jẹ́ pé ìtasẹ̀ àgẹ̀rẹ̀ òlélẹ́yàn. Ó ń ṣe Ọlọ́run lọ́wọ́ kó àwà lẹ́kọ̀ọ́.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Ọba dẹ́dà kò fúnlẹ̀ máa wà mùsùlùmí. Ọba wa lò lọ́nà tá gbà rojú rẹ̀. Gbogbo táyé wà lè máa wí, wà láó, kúgbà ó pàṣásọ, ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallama, ó ti wá bá ní farakín. Ó sì ṣàlàyé rẹ̀ fún wa, káàkọ́ mú lọ́wọ́. Ọlọ́run o, ìwọ ló ní mí o, ìwọ ló dágbá, ìwọ ló dáwó o. Jí á pé méjì lọ́dẹ̀ ọkọ mi o, kò sí lẹ́nu obìnrin. Gbogbo àdúrà lóbi ọmọ ṣe. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ń ló dá wọn bẹ́ẹ̀. Al-mar'atu majbulatun ala al-ghayra.
Lidhalika la tulamu alayha illa idha anzalat ghayrataha ghayra manzilatiha. Ìtìmọ̀kọ́rọ̀ àwọn àfáànù. Kóbìnrin ó jowú, ìtumọ̀ póbìnrin ni, òrìjínà obìnrin ni. Bóbìnrin kọ̀ọ̀kan wọ́n bá sì ṣe jowú tó, ọkọ rẹ̀ ni ó fà á, nítorí wípé bọ́kọ bá ṣe wúlò tó, bẹ́ẹ̀ ni ìjowú yẹn ó tó. Inú ọ̀fọ̀ tó fi jẹ́ pé gbogbo obìnrin pátá kọ́kọ́ tó lè rí wọn ṣẹ́gun láti fẹ́yàwó lé wọn kìí ṣiṣẹ́ kékeré. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ó ṣe wàhálà yìí, wọ́n ó sì rí wípé àwọn ò rí ṣe. Ọ̀kan náà Lárúbáwá, èèyàn dáadáa lábára oko, ọgbọ́n làkáyì ń bẹ fún Ọlọ́run sì rọ ìsẹ̀mí fún, ó sì nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ púpọ̀. Ìjọmọkùnrin àtàdámọ́ ọkùnrin, jàmáà jẹ́ wọ́n máa bú wa o. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n, gbogbo èbú tí ìyàwó ni ọba bú olójú kòkòrò ní ọ̀dá ó sí ẹ̀kẹ́ látìgbà tí ẹ ti fẹ́ yàwó lé màmá wa yìí. Ọfẹ́ kìíní kọ̀tí ọlọ́run òtú ọ, ìkejì òtú ọ, ìkẹta òtú ọ, òtú lọ́fẹ́ kẹrin, àgbàtọ́ ọfẹ́ kẹrin. Ọkọ rẹ̀ nẹ́ẹ̀sì ní ẹni tó lákà ìpìpọ̀ ni. Ó wá lọ ra ẹyin lọ́jà ìjọ kan, ó wá kùn ní kọ́lọ̀ mẹ́rin, kọ́lọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ó wá sí, ó wá níyàwó mi, mo ní gift tí mo fẹ́ fún ọ. Ìyàwó ní gift lẹ́fẹ́ fún lọ́bá kẹ́yìn fún. Ó ní kí lẹ́lẹ́ oníṣẹ́ bẹ́yìn ní mẹ́rẹ̀ẹ̀rin. Ó ní bò, ó bá kọ̀kọ́ ọjẹ́, ó ní bó kejì ọjẹ́, bó kẹta ọjẹ́, bó kẹrin ọjẹ́. Ó ní kí lórí pẹ̀lú ẹ̀yìn mẹ́rẹ̀ẹ̀rin? Ó ní wàláhì lẹ́yìn kọ́lọ̀tọ̀ yàtọ̀ ń bẹ, tẹ́sì kankan náà ni á. Ó ní tẹ́sì kankan náà, ó ní tẹ́sì kankan náà ni á. Kí ló wá yàtọ̀? Ó ní kọ́lọ̀, ó ní fáìn. Kí ló wá fáìn fáìn rẹ̀? Ó tó fẹ́ fáìn bẹ̀ ní pé ó bí ọkùnrin tó bá ní ju ìyàwó kan lọ́kàn wá wà láà fún rẹ̀ ni.
Wọ́n ní mọ́tò kan wọ́n fẹ́ gbé jáde, wọ́n ti fi mọ́tò di mọ́tò ìyá.
Tí wọ́n ti fún nọ́mbà rẹ̀.
Ẹ má bínú o, ọkọ̀ kan tí wọ́n páàkì ó ti búlọ́ọ̀kù ọkọ̀ kan, ó ti búlọ́ọ̀kù ọkọ̀ kan, askọlọ̀ ní mọ́tò yẹn, Opel Safran askọlọ̀ 48 486 NSR. Ẹgbẹ́ dàkú torí Ọlọ́run tó bá páàkì mọ́tò yẹn ó ti dí ẹnìkan lọ́wọ́ láti jáde. Ẹ má bínú, káwọn ṣẹ́ẹ̀kì wa náà má bínú.
Ẹkùn ọ̀rọ̀. La ilaha illallah.
Ó bó ẹyin mẹ́rin.
Nọ́mbà. Ń gbọ́ ọ̀pẹ̀rẹ̀ mẹ́rin tán. Ọkọ ní kí lórí ń bẹ, ó lóòrí ẹ̀kẹ́ ń bẹ o. Tẹ́sì kan náà ní lẹ́nu wọn yàtọ̀. Lẹ́yìn kọ́lọ̀. Ọkọ ní òtún rí Kẹmí ń bẹ. Ó ní tó rí ń bẹ ní wípé òwú elélé ìjẹ́fẹ́ yọ ọkùnrin. Obìnrin kan ti tó yín ojú òkòrò bú lẹ́ní. Tẹ́ ẹ máa fi fẹ́ gẹ̀ẹ́dì, ó tún bẹ̀rẹ̀ ìyàwó mi. Ọlọ́run bẹ̀rẹ̀. Ọkọ rẹ̀ wá ní tòótọ́ ni. Tẹ́sì wọn yàtọ̀. Kọ́lọ̀ lọ yàtọ̀ tóòtọ́. Ṣùgbọ́n bí kọ́lọ̀ ṣe yàtọ̀ yìí, tí tẹ́sì ọ̀wà yàtọ̀, nígbà ọjà alákọ̀ọ́kọ́ bó lórí lára rẹ̀, olóhùn ọmọ pọ́ jẹ nǹkan. Ẹlẹ́ẹ̀kejì nǹkan, ó nínú òun change díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́, olóhùn fẹ́ máa yó bọ̀. Nígbà ọjà ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́, olóhùn wá yó. Ó ní tọ́lọ̀ ń fẹ́ kọ́kùnrin ó sínú. Ọlọ́run fẹ́ káwọn ọkùnrin ó yó. Àbẹ́yàn ọba wájọ́ burúkú náà, ó ní ìyàwó mẹ́rin, wọ́n wá bọ́ tó ń ṣe zìnà. Ó ní kí lọ́dọ́ ní wàláhì. Ohun jẹ́ ìborí òun burú tó ń fi sàmẹ́rẹ̀ ohun ròbí ìtọ́ ga múnú wọn. Àbídà kejì, pé wàláhì tó sùn débi ìsìnlẹ̀ wípé obìnrin tó kú kò sínú àmẹ́rẹ̀ tó ní ní àà. Níbo ló fojú sí tí ó gbẹ̀ fi lọ? Àwa ní ìpìlẹ̀ gangan. Bí ṣe ń ṣẹlẹ̀ gbogbo ayé bákan náà lórí níbi àdámá, bí ṣe ń ṣẹlẹ̀ Lárúbáwá ní ìṣẹ̀lẹ̀ kí ni o? A rí obìnrin tó jẹ́ pé bí tó ń gọ sí tiẹ̀ ni pé gbogbo bọ́kọ̀ mi ò ṣe ní lówó iní màá sánà. Torí pé mo ti gbọ́ rí tí ń sọ fẹ́ nìkan jẹ́jà àbúgbò wọn ni bó ń kí ni èmi náà máa mánéjì àwọn kẹni sí torí pé ń lò lọ Ọlọ́run sì ní díẹ̀ ní àájọ máa yí mara wọn. Ó ń kálukú lọ́lọ́gbọ́n tí ń dá sí tiẹ̀. Obìnrin ọkọ rẹ̀ wá ń fa nǹkan kankan, ó fẹ́ Al-Qur'an tán, gbogbo wà lálọ́sí ó sì láàká ìkọ̀wà àríyá. Ó wá jíyàwó rẹ̀ lẹ́ lóru ńjọ́ kan.
Ọwọ́ ní yá hayati, ìyàwó mi, ẹni tí mo fi gbọ́ ẹ̀mí mi fún, mọ́ ma ń lé nǹkan kẹ́kẹ́ tí wọ́n mọ̀ bá láti ẹjọ́ yìí, ìsì wá tó sí kí mọ́ bá mo fẹ́ ha Qur'an ìrí ha lákẹ́yẹ̀dẹ́ wà ọgbọ́n mo lè dá. Ìyàwó rẹ̀ wá ní èmi ó kún ọ lọ. Tó bá lè ha Qur'an tán láàrin ọdún kan, mọ́ mọ́ nǹkan kankan tó jẹ́ pé o ti ṣe wàhálà ṣe wàhálà ṣe wàhálà lórí ẹ̀ tó ń rò pàbẹ́ mi mọ́ bẹ́ndì kọ́ mọ́ ṣe é ṣe nǹkan gèmí ní wàá ṣe fún ọ. Ọkọ rẹ̀ ní kíni? Pẹ̀lú ògùn Ọlọ́run, idha hafidta kitaba rabbi la uzawwijannaka imra'atan hasna'a thaniya hurran bikran. Tó o bá lè rí Kùránì ń yàtọ̀ láàrin gbogbo obìnrin ayé, wallahi mọ̀fọ́lọ́mbùra èmi ní fẹ́yàwó kejì fún ọ. Ọkọ ní ọ̀tọ̀ ní tí a ń sọ fún ọ̀tọ̀ ní tó gift tún lélẹ́ yìí bọ́kọ́ ṣe pàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tìǹú wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Nígbàtí èdòsù kejì àbọ̀ sí kẹta ó ti ákùnrin lè ní sùn. Bó ṣe tóṣù kẹrin wóṣù karùn-ún ó ti wọ táúbà máa ń fa ngbé di oṣù karùn-ún àbọ̀ máa lọ sóṣù kẹrin ó ti bọ́ nìsá oṣù mẹ́fà pé báyìí ó sì àkùrán tẹ̀. Ọdún mélòó níyàwó rẹ̀ fún? Ọdún kan. Oṣù mélòó lè àkùrán níta?
Mẹ́fà.
Mo sì wá báyàwó rẹ̀. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n wá gbé èyí tó ṣẹlẹ̀ láàrin méjèèjì, ó wá gbé wá síwájú wa gẹ́gẹ́ bí yàrá ìkẹ́kọ̀ọ́ ọgbọ́n. Ó ń pẹ́ haka rajulun li zawjatihi umuma.
حكى رجل لزوجته هموما.
Faqala laha ara fil hifudhi usra. Faqala laha ara fil hifudhi usra.
فقال لها أرى في الحفظ عسرا. فقال لها أرى في الحفظ عسرا.
Faqalat ya habibi khudh hululi.
فقالت يا حبيبي خذ حلولي.
وقد حاكت له في الأمور ليلى. وقد حاكت له في الليل أمرا.
وقد حكت له في الليل أمرا. فقد حكت له في الليل أمرا.
Ó pé إذا حفظ الحبيب كتاب ربي.
إذا حفظ الحبيب كتاب ربي.
فزوجته تزوجه بأخرى. فزوجته تزوجه بأخرى.
فزوجته تزوجه بأخرى. فزوجته تزوجه بأخرى.
ولما حقق المطلوب منه.
فلما حقق المطلوب منه.
وجعل وفي الكفين بشرى. وجعل وفي الكفين بشرى.
وجعلها وفي الكفين بشرى. وجعلها وفي الكفين بشرى.
Ní pé حفظت كتاب ربي يا حياتي.
حفظت كتاب ربي يا حياتي.
فقالت زادك الرحمن قدرا. فقالت زادك الرحمن قدرا.
فقالت زادك الرحمن قدرا. فقالت زادك الرحمن قدرا.
لقد أقسمت لو أتممت حفظا.
لقد أقسمت لو أتممت حفظا.
سأخطب حرة حسنا بكرا. سأخطب حرة حسنا بكرا.
سأخطب حرة حسناء بكرا. سأخطب حرة حسناء بكرا.
ولكني رأيت الصوم يعلو.
ولكني أرى الصوم. رأيت الصوم يعلو.
على النسوان إيمانا وطهرا. على النسوان إيمانا وطهرا.
على على النسوان حورا إيمانا وطورا، على النسوان إيمانا وطورا.
Ìmánà. Ọkọ mi, fasumtu thalathatan takfira dhanbi.
فصمت ثلاثة تكفين ذنبي.
Wa as'alu khaliqi yu'tika ajra. Lórí ìfù rẹ̀. Wa as'alu khaliqi yu'tika ajra.
وأسأل خالقي يؤتيك أجرا، وأسأل خالقي يؤتيك أجرا.
Ó tún wá fi kọ́ ìdà kan lélẹ̀ ní parí, ìwà ń parí àwọn pé fàádá ya habibi ba'du hubbi.
فهذا يا حبيبي بعد حبي.
Etí ẹ̀ mélòó? Wa ba'du mahabbati ta'tika makra. Wa ba'du mahabbati ta'tika makra.
وبعض محبتي تأتيك مكرا، وبعض محبتي تأتيك مكرا.
Ọkùnrin kan mà ní o, haka rajulun zawjati woman, ọlọ gbébànújẹ́ rẹ̀ báyàwó rẹ̀, ó jílẹ̀ lóru. Ó ní ìwọ ìyàwó mi, harọ̀ fil hifdhi usra, ìrìkúrà ní à, bí n bá ti àfà ní ọ̀lọ́ lórí mi. Ìrí à, ìyàwó rẹ̀ wọ́n sọ fún wípé òrí à, àà. Khudh hululi ya habibi, ìrí ọkọ mi, ìwọ wá gba àwọn solúsọ̀ tẹ́nì fẹ́ fọ́ yìí. Tó bá rí solúsọ̀ yìí lò, ó rí á, ó tó wá dùnú lẹ́yìn rẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin méjèèjì wà kọ́ ní àkátìlà fi layli amra, òru náà ní ẹjọ́ ń sọ láàrin ara wọn. Kí wá ní tí mo fẹ́? Idha hafiza al-habibi kitaba rabbi, ilé ọkọ mi tó bá lè hákùrá ń tàn láàrin ọdún kan, àà fazawjatu tuzawwiju ukhra. Èmi ìyàwó rẹ̀ gan nífẹ̀ẹ́ òkèjì fún. Ọkùnrin sì pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tì ló múra. Kọ́dà ìyàwó ní máa jí wọn pé ẹ̀mà tí ìṣe mọ̀rọ̀ ọjà. Mo ti máa ń gbé kúrò yín sí tòsí o. Ṣé kọ̀kọ́ á bí àyà márùn kẹ́ tó jẹun, àbí tẹ́ bá jẹun tán, ìṣàrànà lọ lórí kóléríà. Nígbà tó ha tán, wàlámà hákọ̀kọ́ lè má tolú bà mí nù, wàjálà wà fil kaffayni bushra. Orí kúrò ní ìyá, ó dúró pin lórí rẹ̀, inú ẹ̀ dùn, òun náà wá tún ìyàwó rẹ̀ jí lóru. Ọdún kan ló fún mi, oṣù mẹ́fà ló pé o. Hafidtu kitaba rabbi ya hayati. Ìyàwó mi, mo ti yá gbogbo Kùránì tán o. Ìyàwó ní ẹsẹ́ kíni? Ọ̀yá, gbà máa yọ fún mi. Bọ́bá yọ bí ìyọ́ nà máa. Ó ti rẹ́, kó tó kàbí délẹ̀, ó ti pẹ̀lẹ́nu ẹ̀. Ah! Ìyàwó rẹ̀ ní, ẹ́yìn? Faqala laha. Ìyàwó bá ń sọ fún ọkọ rẹ̀ wípé, ah, zadaka rahmanu qadira. Ọba ń kẹ́yì, yóò máa bá ń gbé ọ̀gá sí. Lótìtọ́ mọ́ sọ bẹ́ẹ̀, wa qad aqsamtu law atmamta hifdha. Mo sọ, mo tún búra, tó ọbẹ̀ hákùrà níta. Sa'akhtibu hurratan hasina bikra. Sa'akhtibu hurratan hasina bikra. Fúnra mi níbọ̀ bóbe tó rẹwà jù mí lọ, tó tún jọ́ lọ́mọge, tó jẹ́ pé gbogbo tó ń wá kí ara obìn, gbogbo ẹ̀ ló wà lára rẹ̀. Tòótọ́ mo búra, tòótọ́ mo fẹ́ kó o ṣe báyìí, ìwọ ọkọ mi náà sì rí ṣe, èmi náà wá tún ronú padà, walakinni ra'aytu sawma yalu ala niswanihi manan wa tuhra, ala niswanihi manan wa tuhra. Mo wá jókòó, mo wá ronú, mo wá rí wípé ẹdún o, tóbìnrin bá ń gbàwẹ̀ pọ̀fọ̀ lọ, ìmọ̀lẹ́ ọmọ dára rẹ̀ sí, yóò máa wá fàyìn sí fọ́kọ rẹ̀. Tó bá jò nìkan tẹ́lẹ̀, yóò sùn mọ́kọ́lọ́ wọn lu àwẹ̀ láti fọ obìnrin yìí mọ́, kó tó fi wá dájọ́ be mẹ́rin gan lọ lọ́ọ̀dì ọkọ. Mọ́ wá ní kí ni bá ṣe o? Fasumtu thalathatan takfira dhanbi. Tó bá jẹ́ pé ààwẹ̀ máa mọ́bìnrin fàyìn sí, téèyàn bá sì búra tí ò lè ṣe nǹkan mọ́ padà, tó fẹ́ sí ìdàkejì ẹ̀ padà, ó tún wà nù téèyàn máa fi yọ́rọ̀ ọba nú. O náà ní ara àtàrà rẹ̀ tí ó bá lè bú aláìní mẹ́wàá, tí ò lè dá sọ sáláìní mẹ́wàá lọ́rùn, kó gbàwẹ̀ nìrẹ̀.
تكفير ذنبي.
Obìnrin ni mo wá lọ rè gbàwẹ̀ ẹjọ́ mẹ́ta, torí pé mo búra pé kọ́nà kọ́kọ́ bá ń fi tú ìbúra yìí palẹ̀. Kí èrè wọn máa tún wá jẹ níbi àwẹ̀ yìí, èrè pé ìmánì mi ọ̀pọ̀ sí, máa tún wá fẹ̀yìn sí fún ọ. Mo wá lọ rè gbàwẹ̀ ẹjọ́ mẹ́ta yìí, mo ti wá fẹ̀yìn sí, ó rí mi ní.
Ọkọ ní ta lọ bá wí. Mo tún ti wá fàyì sí, mo tún ti wá ní mọ̀ sí, èyí tí mà wá ní ọkọ ní Kùránì tẹ́mi wá ń kọ́. Wà á sí àlù kọ́lìkì yóò tí ká jírọ́.
Wà á sí àlù kọ́lìkì yóò tí ká jírọ́.
Sórí ládàá ti Kùránì, mo tún wá jókòó àdúrà ní lọ́tọ̀ pé wọ́n lọ́n ọkọ mi lọ́pọ̀ ẹ̀tẹ́ yìí. Àníyàn tẹ́ ha, àníyàn ìyàwó ni, ìyàwó ni òsì bá sí mẹ́yìn, mẹ́jà níyàn àtọ̀dọ̀ rí ó kú òǹbẹ̀, bá ń sẹ́lẹ̀sẹ̀ ọ̀pọ̀ Kùránì, ìyá ọkọ mi, wàá wò mí kó tún mi wò. Fàádá yá habibi ba'du hubbi. Ìrí ọkọ mi, apá kan fẹ́ kan, apá kan fẹ́ mi ni mo fi hàn yìí. Apá kan fẹ́, o mo fi hàn yìí, kó o lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ ara mi jù ọ́ lọ. Wà ba'du mahabbati ta'tika makra. Wà
ba'du mahabbati ta'tika makra.
Tó bá jẹ́wọ́ nù pọ̀ fẹ́ fẹ́yàwó lé mi, wàláhì tún máa gbójú ìfẹ́ wá tó bá sì ń túwò ètè lọ́mọ bá bẹ̀.
وبعض محبتي تأتيك مكرا، وبعض محبتي تأتيك مكرا.
Ká kí àfọwà Lukman pé wọ́n kú rírí àkọ́kọ́ wọ́n ṣẹ́gun. Ẹlẹ́yọkàn bí ó sì máa bá pò wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Wọ́n wá sí kí ni o?
Wọ́n jọ máa pò
wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ṣẹ́gun tí wọn. Wọ́n bá tún fò. Bàbá ló méjì.
Ọmọ kejì.
Ńgbẹ̀sẹ̀ Lukman ló méjì. Hey, a mà ríre o. Wọ́n fi méjì náà lọ̀kan báwọn. Wọ́n ní al-insan la yaduqu halawata al-aish illa idha tazawwaja ithnatayn min an-niswa. Béèyàn ọ̀bà tí ìníyàwó méjì láyé, kèétí láàdùn ayé. Wọ́n ń sọ̀rọ̀ lárúbáwá roko kan bá gbọ́. À ṣé pé gbogbo bóun ṣe ní kòkò tó ń ló bí àṣeyà ló ń fi ń jẹra wọn? Ọba lọ fẹ́yàwó kejì. Nígbà tó náà tó fẹ́yàwó kejì, làwọn ìyàwó ìnà bá tó rò náà kò bí tọkùnrin àkọ́kọ́ tí ẹ ṣẹ́gun rẹ̀. Ọwọ́ adájọ́ kò ń jọ kan, ìwà ń sọkún, ìwà ń ronú. Ó ń pé tazawwaju ithnatayni li faruqi jahli.
تزوجت اثنتين.
Tazawwajtu ithnatayni li faruqi jahli.
تزوجت اثنتين لفرج لفرض.
Li farqi. Li farqi.
لفرط.
Jahli. Kéèyàn ó ṣe nǹkan láì ṣèwádìí ẹ̀ dáadáa. Lẹ́kọ̀ọ́
تزوجت اثنتين.
Tazawwajtu ithnatayni li faruqi jahli.
تزوجت اثنتين لفرط جهلي.
Bima yashqa bihi zawju ithnatayni. Bima yashqa bihi zawju ithnatayni.
بما يشقى به زوج اثنتين.
نعم.
بما يشقى به زوج اثنتين.
Faqultu asiru baynahuma kharufa.
فقلت أصير بينهما خروفا.
Un'amu bayna akrami na'jatayni. Un'amu bayna akrami na'jatayni.
أنعم بين أكرم نعجتين. أكرم نعجتين. أنعم بين أكرم نعجتين.
Àṣẹ̀yìnwáṣẹ̀yìnbọ̀, fasirtu kana'jatin tudhi wa tumsi.
فصرت
Kana'jatin.
كنعجة.
Tudhi wa tumsi.
تضحي، تصحي.
Tudhi adha, tudhi wa tumsi.
وتمسي.
Fasirtu kana'jatin tudhi wa tumsi.
فصرت كنعجة تضحي وتمسي.
Tudawalu bayna akhbathi dhibatayni. Tudawalu bayna akhbathi dhibatayni.
تداول بين أخبث زينتين.
Dhibatayni.
ذيبتين. تداول بين أخبث
Kí ló dé fà? Ridha hadhi yuhayyiju sukhta hadhi.
رضا هذه يعيج سخط هذه.
Fama ara min ihda sukhtatayni. Fama ara min ihda sukhtatayni.
فما أرى من إحدى السخطتين. فما أرى من إحدى السخطتين.
Wa alqa fil ma'ishati kulla durrin.
وألقى في المعيشة كل ضر.
Kadhaka ad-durru bayna ad-darratayn. Kadhaka ad-durru bayna ad-darratayn.
كذاك الضر بين الضرتين. كذاك الضر بين الضرتين.
Qad li hadhi laylatun wa li tilka ukhra.
لهذه ليلة ولتلك أخرى.
Tó ti bẹ́ẹ̀, ìtàbùn dáìmù fi laylatayn. Ìtàbùn dáìmù fi laylatayn.
عتاب دائم في الليلتين. عتاب دائم في الليلتين.
Ìlú ọ̀rẹ́ mi, fàyín tẹ́rùbọ́, à ń tẹ́ ìṣà. Ẹ̀sàjà àdúbà kọmọba ìgbẹ̀yìn ànídìí ẹ̀tọ́ ọwọ́ bẹ̀rẹ̀. Lárúwárò oko ní tàṣà wọ́n tuntun nàtẹ́yìn. Ó lè mì jí gbọ́ lọ́dọ̀ àwọn kẹtí ń sọ̀rọ̀ pé ẹ má fẹ́ gbádùn ayé àfikún lóbìn méjì, mo bá lọ fẹ́yàwó fúnyàwó mi. Lìfárùtìjáálí àsí òpònú lòun. Òun kàn gbọ́ bá òun sì mú bẹ́ẹ̀. Òun wá fẹ́yàwó méjì. Àṣé orí burúkú ni ẹ ń bá níyàwó méjì máa ṣe. Òun sọ bá ń tiẹ̀. Ọlẹ́mì tí mo dẹ̀ gbé lọ́bẹ̀, fàkúltù, mo ń sọ lẹ́mì ara mi pé àsírù kharufan una'amu bayna akrami na'jataini. Ẹ̀mí mi ni wípé tí wọ́n bá sọ pé yàwó méjì ń gbádùn òótọ́ ni o, because tí èèyàn bá wo òbúkọ ńgbà míì tàbí èèyàn bá wo àgbò nígbà míì láàrin àgùntàn méjì, bí ṣe ń jà sí ni ó máa jà sọ́hùn. Ìgbádùn ńlá náà mọ̀ kí ní o. Gbogbo ẹ̀mí mi ni pé máa gbádùn bí àgbò tí ń bẹ láàrin ta ni o, tí ń bẹ láàrin àgùntàn méjì. Ó ní tẹ́mi pẹ̀lú. Ṣùgbọ́n gbà tó ń karabọ̀ tán ló ń bá rí wípé ha fàṣírtù kà náà tí túdìhì wà túmsì, òun bá dàbí ẹyẹ ògòǹgò tí ètí ilé gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ ọ̀yà, bọ́ bá ti dàárọ̀ àbọ̀bá dalẹ́ láyé láàrin àwọn oní tí ń sẹ̀mí ń sẹ̀mí tí ń lè sí ilé sọ́hùn tùdáwálù bẹ́ẹ̀nà àkpásìtì ìbàtẹ́yìnì tó sàgbàkó láàrin ògbó òkú ìgò méjì tẹ́lẹ̀ bá lè sẹ́lẹ̀ ilé ló tún lé ókè ìwà rí imú mímọ́ mọ́ ní ha ní tí mo lè fi àwọn ìyàwó tóun tó lè fi ẹ́ wéré, torí pé rídọ̀ háàdì tí n bá ti ń sáré pé mo fẹ́ yọ ilé inú yóò há yíjù sútọ̀ háàdì òní ó tó dá ìbínú eléyìí náà lẹ̀. Ọ̀dà mọ́bìnú ẹ̀ẹ́n mọ̀ pé ẹ̀ẹ́n ṣe ìpínlẹ̀ burúkú ọkọ ní ẹ̀ẹ́tùn bẹ ìyàlẹ́ mi pẹ̀lú jẹ́ndẹ́wò yìí tí n bá ti wáyọ̀ ní eléyìí èyí tó kó sínú ìbínú eléyìí fọ́mà àárọ̀ mi ní ìdásùtọ̀tẹ́yìn àtọ̀sátòrú ìwà bọ́ níbi kan méjèèjì ọmọ bínú sí mi. Wà á kọ́ fil ma'ishati kulla durrin, gbogbo ìgbà tí mo bá ní mọ̀ ń sẹ́ni ìnira mọ̀ nǹkan. Fàmà kàdákà durru bayna darrataini, gbogbo ìyàwó kan ẹ̀yà fọwọ́mù ẹmọ́ ní méjì o, torí gbogbo ìgbà wàhálà ìdààmú lẹ́mọ̀ rí láàrin olórogún méjì kèétó àà. Ó lè tó tiẹ̀ wá bú mbẹ̀. Lè hádí laylatun, wọ́n tún ní àṣẹ déédé tá a bá láà pín òru eléyìí fẹ́lẹ́ eléyìí òní ò ní òru eléyìí. Tẹ́ ẹ bá ti wá wà lọ́dún eléyìí èébú nira yìí ẹ̀ẹ́sùn lọ mọ́ ti lòyìn lókù ló ń bí ẹ lọ. Ìjọ bá tún lọ́dún eléyìí yọ rẹ̀ yìí ìgbẹ́ bá rọ̀rọ̀ tí a ní máa rẹ̀ yìí ìtaábùn èébú ni ọ̀rọ̀ òdì ni dáìmọ́n fi laylataini, gbogbo ọgbà tó rù bá ń kẹ́nì kọ̀ọ̀kan èébú ẹnì kejì ìlò wọn fi sùn.
عتاب دائم بين
Gbogbo ẹ̀ ń bá wá fẹ́ gbádùn ayé rẹ̀, gbogbo ẹ̀ ń bá fẹ́ gbádùn ayé rẹ̀ tó sì fẹ́ jẹ́ ní àpọ́nlé àkọ́yà jẹ́ òǹyàwó kan tàbí kọ́mọ̀ ní rárá. Ẹgbọ́n tó sọ àwọn ń bọ̀ sẹ́rí gbogbo eléyìí ìntà ń balẹ̀ àwọn èèyàn bí náà nù tóbìnrin tó bá gbéra ládùúgbò wọn ọfẹ́sì àwọn kejì ìkẹta ìkẹrin kọ́ wá lọ báwọn àgbàlagbà tí wọ́n jẹ́ obìnrin tó bá lọ béèyàn mẹ́wàá, astaghfirullah, tí ó bá jẹ́ mẹ́wàá ní ọ̀sọ̀ gbogbo ọ̀fẹ́ sọ yìí mẹ́sàn-án sọ kí ló wá dédé.
Ìyàsáfù tó yọ léyìn kèé wọlé kọ tí wọ́n ti yọ yín ẹ. Ọmọ yẹlẹ́ja etí ẹ̀kan ọ̀gbọ́n máa gbogbo ẹgbẹ́ fẹ́ bá sọ̀rọ̀ apó òsì ni a máa dúró sí. Gbogbo ìbànújẹ́ ọ̀rọ̀ àti gbogbo ẹ̀wọ̀n lòdù fọmọ yìí tàwa lọ́nà lò tó wá yọ wá lọ́fíà àlámárí. Jàmáà anábì fọ̀tọ́ máa wò ibi tàwa ń bọ̀ láwádé. Jaa fi sahih bal fi sahihayn wa fi ghayrihima. Imam Bukhari òsásùn àjẹ́lẹ́jẹ́ láwọn yọ̀ǹda kí ló láwùú tí wọn. Imam Bukhari bá ní sọ wípé haddathana Qutayba qala haddathana Layth an ibn Abi Mulaika an al-Miswar ibn Makhrama radiyallahu ta'ala anhu. Oni sami'tu Nabi sallallahu alaihi wasallam yaqulu huwa al-minbar inna bani Hisham ibn Mughirata ista'dhanu fi an yunkihu ibnatahum Ali ibn Abi Talib fala adhan thumma la adhan thumma la adhan illa an yurida ibnu Abi Talib an yutalliqa ibnati wa yankiha ibnatahu fa innaha bad'atun minni yuribuni ma arabaha wa yu'dhini ma adhaha. Sallallahu alaihi wasallam. Imam wa Bukhari wọ́n ní àfá àwọn àgbà Kùtẹ́ibà in sọ fáwọn àfá Kùtẹ́ibà, ó ní àfá àtàwọn àgbà náà tọ́jẹ́ Laythu, ó ń sọ fáwọn wípò ń gbọ́dọ̀ àfá àtàwọn àgbà náà tọ́jẹ́ Ibn Abi Mulaika. Ibn Abi Mulaika òun lòun rí sọ̀hábí táǹpé ní Al-Miswar Ibn Makhrama. Al-Miswar ibn Makhrama yìí ó ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ fún yìí. Ànábì sallallahu alaihi wasallam tí ó sọ ó gorí mímbàrí lọ ni gbogbo Mẹ̀dínà mí jọ́nà báyìí. Ó sọ̀rọ̀ ní inna bani Hisham ibn Mughira, àwọn fámílì Hisham ibn Mughira àwọn ni ọmọ wà rọ́wọ́ bá mi nílẹ̀ yìí mùsùlùmí ẹ̀wà wọn tó jù mí ká o. Kí ni rọ́wọ́ bá mi ṣe? Istadhanu fi nínú wáyà mi istadhanu ní wọ́n wá sọ pé àfẹ́ wá gbáyọ̀ǹda lọ́wọ́ mi ànàbí alá àyúnkìhú Aliya ibn Abi Talib ibnatahu, wọ́n náà fẹ́ kí Àlì kó fi ọmọ àwọn lé ọmọ mi tó jẹ́ Fátímà. Jẹ́mọ́ ìjọ wọn fẹ́ ká gbọ́ ṣe rí àwọn ọ̀tẹ́ ẹ̀sìn wọ́n máa sáré ni wallahi wò lè bá Ìsìlámù tọrẹ́sìn ọlọ́ni, ṣùgbọ́n wà tá a gbé lọ́ni ká máa kọ́dá lójú yékéyéké. Ànábì sallallahu alaihi wasallam ó ní àwọn tí wọ́n jẹ́ fámílì Hisham ibn Mughira wọ́n wá bá mi láwọn àgbààgbà wọn, àwọn wo náà sì ni níjọ́ náà lọ́hùn? Àwọn náà ni Al-Harith ibn Hisham ibn Mughira àti Salama ibn Hisham ibn Mughira. A tún lè mú Ikrima náà ma sí sọ̀rọ̀ fún Ikrima ma. Àwọn ní àmáàmù ọmọbìnrin tí wọ́n fẹ́ kọ́ lọ́kọ̀ yìí tó ní bàbá rẹ̀ ti kú tán bàbá rẹ̀ àmbọ̀. Wọ́n mọ̀ wà rọ́bà mi lẹ́mọ̀ ní o. Wọ́n náà wá gbá yọ̀ǹda lọ́wọ́ mi kí n jẹ́ kí á lé ọ̀fẹ́ ọmọ àwọn lé ọmọ mi tí ṣe Fatima. Mo wá ń sọ fún gbẹ́ mùsùlùmí lórí mímbàrí báyìí, fálà adhan mi ò yọ̀ǹda. One súnmọ́lá adhan mo tó sọ alẹ́mì ànàbí yọ̀ǹda kí á lé ọ̀fẹ́ ọmọ wọn yẹn lérí ọmọ mi. Two súnmọ́lá adhan àbí sọ ẹ̀rẹ́ kẹta àní mo tó sọ àní yọ̀ǹda kíta ní o kí á lé ọ̀fẹ́ ọmọ wọn yẹn lórí ọmọ mi, torí pé ọmọ mi tí ṣe Fatima yìí fa innaha bad'atun minni. Bídíù ohun ní ní ta láti 3 to 9 sí 10 nínú. Búdúrù olórin níta ìbàdí ní jẹ́bẹ̀ lọ́nà àdí tàbí dárí tí ó sọ fún mi wà fi búdúrì tó bá ti ẹgbà fatia yóò níta bá à kìtì à nìyẹn. Fa iná bad'atun minni bí fati ìbá, nítorí wípé Fátímà tí a ń fẹ́ fẹ́ ọmọ lẹ́yìn bad'atun minni, ọmọ tèmi ànábì ní o, ara mi lọ́lọ́n ti mú ègìgì kan lára mi ni yùríbù ní má àrọ́bà ha gbogbo tó lè mú doríkodò lé kọ yóò mẹ́mí náà doríkodò lé tọba débà. Wàyù òdí ní ma àdára gbogbo tó bá kó ìnira bá lé kọ arọ́ ma ní èmi ànàbí náà lé fúdí èyí ìgbà. Àwọn ọ̀tẹ́ ẹ̀sìn bára dì í fi wọ́n ni àhán ní sọ́nà Bukhari ọ asọ́wùlì kìtàbílá ọ̀rọ̀ láìlé yóò kí lẹ fẹ́ bínú mẹ́? Wọ́n ní ànàbí tí ń sọ̀rọ̀ ìyàwó èrò ní a ní wọ́n lé mẹ́wàá mọ́kànlá. Òun ṣe wọ́n sọ pé òun fẹ́ kí wọ́n fẹ́yàwó lé ọmọ àwọn a ní ẹsẹ̀ sùúrù sùúrù ọ̀rọ̀ ìgbà àwọn ẹ̀kọ́ tí ń bẹ́ mi ọ̀rọ̀ ẹ̀kọ́ tí èdè kékeré ni Àkọ́kọ́ náà, ẹni tí wọ́n fẹ́ fẹ́ ìyàwó lé ta ni? Ọmọ Ànábì. Ẹ ń fẹ́ fẹ́yàwó lé ta ni? Ali. Àwọn wo ni wọ́n wá láti wá gbàyọ̀ǹda? Kí dẹ̀ ló fà tí wọ́n fi wá gbàyọ̀ǹda? Àwọn ará àdílé Abu Jahali tó bá nàbí sọ̀tá kó okú dójú tọ́lọ̀ fi mú ọdọ̀ tí wọ́n fi parí bá dé. Ta wá lẹni tí wọ́n fẹ́ kọ́ fẹ́ Ali tí ó lọ sí kéjì ọmọ nàbí lẹ́ẹ̀dẹ̀ Ali, òun ni ọmọ Abu Jahali. But ní jọ́nà náà ṣe bó ti gbà Ìsìlámù sí Ìsìlámù ọ̀wà àkọ́fà rẹ̀ no àárùl àbáì bá kín fi àkọ́bìn ẹ̀sìfẹ́ fi hùn lélẹ̀. Ọlọ́run dákòjọ́, Ọlọ́run dákòjọ́, àwọn oore táà lè dútán ọmọ pọ̀ lọ́dọ̀ rẹ̀ sí wa o. Kéèyàn kọ́kọ́ gbọ́dọ̀ àwọn òbí téèyàn ò ní máa dọ́ bojú nígbà èèyàn dáyé wáyé èèyàn olúgbẹ̀tàn. Gbogbo èébú tí bá ń bẹ lára àwọn òbí ìmọ̀ ń ṣẹ́kù lórí ọmọ. Jẹ́mọ́ bẹ́ẹ̀ sì ní ìdákejì náà. Èmi ń ronú wípé kí lèèyàn lè fi ilẹ̀ fọ́mọ èèyàn náà. Làkáyè mi gbé wá pé tí a bá fi ilẹ̀ tó pọ̀ lẹ̀ fún ọmọ èèyàn, ó yẹ kí wọ́n ní fọkànbalẹ̀ tí a bá lọ tán. Mọ bá ra àwọn tí ó jẹ́ wípé ilẹ̀ tí bàbá wọn ní kékeré kọ́, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ pé àwọn fẹ́ fi àdásánlẹ̀ mẹ́ lẹ́nì, wọ́n gba gbogbo lọ́wọ́ ọmọ. Àwọn bàbá ìdẹ́ ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà pé láyé àwọn òfin ẹ̀kẹ́lẹ̀ fọmọ, wọ́n fi lẹ̀lẹ́ ṣé wọ́n jọ́ mọ́ ojogun rẹ̀. Mo tún wò pé tí wọ́n bá sì lè fi lélẹ̀ fọmọ, ó sì dá o. Àìmọye ilé tí wọ́n léyàwó ní àmọ́bóde tẹ́bí ti kọ́kọ́ tí ó tilẹ̀ pupa tí wọ́n fi ṣe nǹkan mí ṣé pé lẹ́nu òtún wúlò aṣọ nǹkan ọ̀ lójú ayé èèyàn gẹ́ni ò tí lè wọ̀ mímọ̀ nú aṣọ rẹ̀, wọ́n ní eléyìí ti di outdated. Kí ẹni ọkọ̀ nǹkan ọ̀ ẹ bá wa fi píjọ́ ti 1977 lé lónìí tàbí àwọn ìjàpá jọ́nà lọ́hùn ọmọ orí ọ̀bàjogún ẹni sìn. Fahadani rabbi ila suratul Kahf. Ọlọ́run bá darí ọpọlọ mi lọ sínú suratul Kahf wípé téèyàn bá fẹ́ fi ogún tó pure sílẹ̀ fọ́mọ nínú gbogbo àṣì ìsáfún lónìí, òun náà ni ìwà rí. Kéèyàn jẹ́ ni Ọlọ́run, wallahi Ọlọ́run ó mójútó nǹkan yín lójú yín, yóò tó mójútó lẹ́yìn yín. Bọ́ wọ́n bí làkẹ́ ìlérè pèsè ọlẹ́rìí ó ní wọnú sọ́tù káfí. Ọba adẹ́dà mú odidi ànàbí méjì, ó sì sọ di bíríkìlẹ̀yà fún ilé àwọn òrukàn torí kíni wàkánà àbúhùmá sọ́ọ̀lẹ̀ha. Ọlọ́run ní àbí Musa àbí Khadiru, ẹlọ máa tún létí ń bẹ lọ́ọ̀kan tó ti wókùn, ẹlọ máa tún kọ́ torí dúkìá ń bẹ ń bẹ fún àmà bàbá tó ní ilé yìí. Wọ́n gbé dúkìá ń pa mọ́bẹ̀, owó náà sì ni wọ́n bò mọ́bẹ̀. Tó bá di pé gbogbo lè ìdáwó tán, táwọn èèyàn bá débẹ̀, wọ́n tanlẹ̀ tanlẹ̀ tí wọ́n èrí bí owó ń bá wà. Ibi bàbá wọn sì ṣe dáadáa sí adé láyé, àgbọ̀rọ̀ mọ́mọ̀ tó nǹkan nígbà tí ó sì mẹ́mà. Ẹ wá wò mí àti kí lájọ́ sáyé lẹ́nìí. Gbọ́rọ̀ mọ́ kásọ́lẹ̀ fún àmà mi. Ọkọ̀ ní mo fẹ́ fílẹ̀ fún. Kìrí kankan. Ẹdẹ́ ni Ọlọ́run, in tó lè ṣe tó ọ̀fẹ́ kí ó ṣe sọ́mọ rẹ̀, má ṣe sọ́mọ ọlọ́mọ. In tó bá lè gbà, kéèyàn wá kọ́lá mọ́rẹ̀ lọ́rọ̀ padà. Gbogbo ẹ̀ ń bá fi nǹkan rẹ̀ lẹ̀, tó fọkọ̀ lẹ̀, tó fi ìwà rẹ̀ lẹ̀, olófin dúkìá rẹ̀ fún àmọ́ o, kọ́lẹ̀ wọn mọ́ pè kọ́bọ̀. Téèyàn bá ṣe wàhálà tí ó jẹ́ pé wàhálà rẹ̀ ní wípé ìsáfẹ́ pàdé Ọlọ́run lẹ́yìn tí ó máa dé iyọ̀ mọ́kíní, tí ó máa fọ́ epo mọ́yọ̀, tí ó máa fọ́yọ̀ mẹ́po. Ìní ọ̀wàjú ó nílẹ̀ kó tó kú láyé, ìní òjò onílé, ìní òjò ọlásọ, ní òjò ọlọ́kọ̀, ọwọ́ àrídàdà gbé lọ báyìí. Ẹ sọ fún ọmọ rẹ̀ pé ẹ ti jogún. Abu Jahali ọmọ rẹ̀ bí sọ̀tà àdójú kú. Wọ́n wá gbéra lẹ́nìí, wọ́n fẹ́ kí ọmọ rẹ̀ kọ́ wá sí kejì ní ilé ọkọ ọmọ ànábì. Ó sọ Ọlọ́run wá sọ́dí. Ó ní inni lastu uharrimu halalan wala uhallilu haraman. Èmi ànábì sọ wípé ọmọ Abu Jahali ó ti di mùsùlùmá. Ìyìn sọ pé kèèsì àlàálì fún Ali o, ṣùgbọ́n kò lè jí àlàálì fún mọ́ nítorí pé ọmọ Alì ń bẹ ńlé tèmi, torí pé la tajtami'u bíntu rasulillahi wa bíntu aduwwillahi fi makanin wahidin abadan.
Ali.
Riwaya kan wá báwọn, la tajtami'u bíntu rasulillahi wa bíntu aduwwillahi makanan wahidan abadan. Riwaya kan wá báwọn, la tajtami'u Bintu rasulillah wa bintu aduwillah inda rajulin wahidin abadan. Riwaya mi tí wọ́n bá wọn. Nítorí wípé ọmọ ọ̀tọ̀ Ọlọ́run àti ọmọ ọ̀rẹ́ Ọlọ́run wọn ò lè jọjọ́ ìyàwó ọkọ kan náà lẹ́ẹ̀dẹ̀ kankan náà. Jẹmọ́ ẹjẹ́ ọmọ wọn bí ṣe bá ní fọlé wa mọ́ ṣáájú kó tó di pé àwọn gan kọ́lé yẹn. Ọ̀rọ̀ yóò clear. Mo fẹ́ fẹ́yàwó léyàwó mi, irú ìyàwó lọ fẹ́ fẹ́ lé. Jàmáà, àkọ́kọ́ náà kámọ́ ti rìn jìnnà. Eléyìí ẹ̀kọ́ ńlá ni wípé ọmọ tá a bá ti fi lọ́kọ wọn ò ní ájúwọ́ sí o. Èmi tẹ́ ń wó ìpàdé di súnà mo ṣe. Ìyàwó mẹ́rin mo ní. Ìpàdé di kí ni o?
Ìpàdé di súnà, òun lèmi náà ṣe.
Àfọ́lùpọ̀n kí ló ṣe? Ajílùpọ̀n, ìpàdé kí ló ṣe? Ń gbé ẹ̀fẹ́yàwó yìí.
Ìpàdé di súnà.
Àṣírí yẹn àtúnlẹ̀ yàtàlì kìámà.
Àmín.
Abu Musa ò sí bí.
Ìpàdé di súnà ni o.
Abu Musa, ìpàdé kí ló ṣe? Ìpàdé di súnà. Ọ̀rọ̀ rẹ̀ àdàrú. Gbogbo ọ̀nà ni à ń gbà gbógun ti Ìsìlámù o. Béèyàn èèyàn fẹ́ ọmọbìnrin, ọwọ́ adẹ́yìn oṣù 2, wọ́n ra mílìkì márùn-ún, wọ́n wá dànù kọ́ọ̀pù, wọ́n bò ó, wọ́n wá wálé bàbá ìyàwó àti àyàwó, wọ́n wá ń kíyàn méjèèjì wípé ẹ wo ọmọ yín dáadáa o, ẹgbà kọ́ọ̀pù ti ń bẹ lọ́wọ́ rẹ̀ màmá. Màmá wá gbà màmá sí oní mílìkì rẹ̀ oní ẹ̀mú. Màmá mú màmá ọkàn mi sì wá balẹ̀ oní ẹ̀sìn o. Èyí tó mú ń gbà yà yín nù tí ò lè dá padà mọ́, ńlá dá padà mọ́. Bẹ́ẹ̀ bà tó rí ó tó dálì kìámà, ìpàdé di súnnà mọ̀mọ́ lọ, ẹwọ̀ tẹ́sìn. Bí wọ́n bá ń ṣe dáadáa ń lé ìyàwó kò ní wá, bára ìyá rẹ̀ ọ̀yá, ọkọ ò ní jọ wá. Ẹ wá múyàn, ẹ wá pè ní ìpàdé di súnà, ó kàlùkù sì dákẹ́. Ìpàdé di bídíà nìyún. Gbogbo àwọn tá a fẹ́yàwó wa, tínú àwọn ará ilé wọn dùn bí ẹ ṣe ń rí wọn, ń wálé wọn, wọ́n jọ ń ṣe ṣíṣe, ń dùn ya rẹ̀ nú, ìwà ń bá wọn dáná, ìwà tí wọ́n bá nídìí ẹ̀, wọ́n ń rí, wọ́n mọ̀ wípé àwọn sátún jèrè ọmọ náà, àwa la ṣèpàdé di Tó bá ti yàtọ̀ kúrò ní mẹ́jọ ànábì, ìpàdé kí nìyẹn?
súnà. Ìpàdé di bídíà.
Ẹni ó fẹ́yàwó tí ó jẹ́ yàwó délé wọn mọ́, ìpàdé kí ló ṣe?
Ìpàdé di bídíà ló ṣe tiẹ̀.
Obìnrin tó da mílìkì inú kọ́ọ̀bù tó wá gbé fún màmá rẹ̀ pé in tó mú gbáyà wọn nu.
Ìpàdé di bídíà nù.
Ẹni tẹ́. Ìpàdé kí ni gbogbo wa ń ṣe báyìí o?
Ìpàdé di súnà làwọn ń ṣe.
Ma akhir ma waqaftu alayhi.
Kò lè wà nílé ọkọ.
Abu Jali ọ̀tàrà mi ṣe délẹ̀. Ibi ìlàwó mímọ̀ tí wá sọ wípé bàbá ìyàwó tá bá ti fọmọ lọ́kọ kìí ṣe pé wọ́n ní àjúwọ́ sí àtà o. Iná àlọ́fà tó fi jẹ́ pé béèyàn bá ń lù kò ní yọ fún. Bí bá ń fà kà ní tó ra wọn, tó bá ti fọmọ lọ́kọ tọ́mọ rẹ̀ wá lọ ọjọ́ ọkọ bí tó ti lọ lọ́kọ káàdá fún tán. Sọ́mà ni a ti sọ́kẹ̀ sí mi mọ́ sọ́ o. Ṣé wọ́n ta obìnrin ni?
Rárá o.
Olúkúnlé ló kọ bàbá ọkọ rẹ̀. Bàbá tí ẹ̀ ló wò ó tó fi di dókítà o. Dr. Sherifa. Wọ́n wà ní ìpè bá mọ́ wọ́n máa pé Dr. Olúkúnlé torí ìkíni. Ńgbàtírí. Ṣé ẹ̀ta ni? Àtà. Lórí ipá àtà tá a bá ti fọmọ lọ́kọ, a gbọ́dọ̀ tẹ̀lé délé ọkọ rẹ̀. Tọ́kọ rẹ̀ bá fẹ́ níyàwó lé, a gbọ́dọ̀ pé lótìtọ́ ṣé májẹ̀mú ni kọ́kọ́ lọ rèé sọ fún àwọn tí ó fẹ́yàwó lọ́dọ̀ wọn pọ́n fẹ́ fẹ́yàwó lọ́mọ wọn. Àjẹmọ́ májẹ̀mú ni májẹ̀mú kọ́, ṣùgbọ́n bí mo dé ìmì fẹ́ ṣàdúrà kan. Mo wá fẹ́ kẹ́ bá ń sàmìlé. Ọlọ́njọ́, ọlọ́njọ́, má kéré mi tí ń èkó láyé.
Àmín.
Má sì ta mí lósì.
Àmín.
Ẹni Ọlọ́run bá fòsì ta, gbogbo ń tọ́lọ ń dá ní ọmọ fìyà jẹ. Direct or indirect. Afọ́lùpọ̀ ṣe tó sọ. Wọ́n fẹ́ fẹ́yàwó lé ọmọ Ànábì.
Sallallahu alaihi
Àwọn ará ilé ìyàwó wá kóra wọn wá, wọ́n náà wá gbọ́yọ̀ǹda. Ṣé ẹ mọ̀ pé nǹkan ju nǹkan lọ́nu?
Nǹkan ju nǹkan lọ.
Ustazu. Ẹ́?
Ànábì tó
Bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kò clear. Ah, mo fẹ́ fọ́mọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ńgbà kan. Kí káńkà rẹ̀ ló lé mi padà Ìbàdàn. Kìlómítà 5 mo ti padà.
Akramakumullah.
Ìdí èyí tẹ́ ń wínú. Bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ìdá ń sọnù. Ẹ wá wọn bàbá wa bí ẹ ṣe wá mú sámúrì rẹ̀ wá. Wọ́n ní bọ́mọ bá ṣe rí. Ọlọ́run jẹ́ á tóbi kí wọ́n lè ṣàánú ọmọ wa ní nílá.
Àmín.
Àṣé gbogbo tó bá tó tara ẹni tó kéré jáde, ìyóò tó máa jọ náà.
Tó bá jẹ́ pé torí lè ní ó fi tọrọ owó, in tọrọ owó.
Ọlọ́njọ́.
Owó àlálì tí n bá ní tán jẹ́ ní sọ́ni mọ́jẹ́ ní sọ́kàn.
Àmín.
Àwọn téèyàn tí ẹ̀ máa bá gbáyé, téèyàn ìgbàgbé pólòsì lọ, àwọn kájọ ń gbáyé máa o. Àwọn tí wọ́n máa dáyàn pọ̀ mọ̀ dúkìá, ọ̀rẹ́ mi máa mú tó bá wọ̀, àwọn kájọ ń gbáyé máa o.
Wọ́n sì máa.
Ó kálukú ọ̀tọ̀rọ̀ tí ẹ̀ ní o. Bèrèbè, ojú ọmọ tí ní ọ̀rọ̀ tí àfúnmi náà dáhùn. Ẹ̀nà ọmọ lọ́jọ́ kọ́ yìí. Yóò sì pẹ̀mí jẹ́ ní ìsáàsì kí ìdájọ́ kiri kàmínà, ìdájọ́ kiri àti wà ló bèèrè lọ bèèrè Kánò. Ìdájọ́ tó ń bèèrè lọ bèèrè Kánò. Ẹyọ ẹyọ ọ̀rọ̀ tí àfẹ́mi ọ bèèrè ìdájọ́. Ìwọ náà lọ mẹ́ tí dájọ́ Kánò lọ bèèrè ìdájọ́. Bèèrè àjíjọ́ kẹsẹ̀ wọ́n sọ̀kòtò kẹ́nà. Ọlọ́run kàǹkà wà.
Àmín.
Ọlọ́run dákun kàǹkà wà.
Àmín.
In tí Ọlọ́run sì fi máa káǹkà èèyàn ní kéyàn ò súnmọ́ Ọlọ́run. Béèyàn bá ti súnmọ́, gbogbo tọ́lọ́run dání ọmọ bẹ̀rù ẹ̀. Man aslaha ma baynahu wa bayna Allah, aslaha Allah ma baynahu wa bayna an-nas. Ẹ ń bá ń tún àárín àtọ́lọ́run ṣe, gbogbo èèyàn náà kọ̀sẹ́ tí ó rí fi nù wọn. Wa man aslaha sariratahu aslaha Allah alaniyata. Ẹni kò ní túkọ̀rọ̀ rẹ̀ ṣe kọ́lọ̀ ọwọ́ adójú ti gbangba. No. Wa man tamma bi amri akhiratihi kafahu Allahu amra dunya wa akhiratihi. Gbogbo ẹni tó bá jẹ́ pé àlìkìyàmọ́ lọ bá bàrà jùlẹ́mì rẹ̀, Ọlọ́run sì rọ ayé ìfún àlìkìyàmọ́ tó ní bọ́. Ọlọ́njọ́, Ọlọ́run dákun. Ó ń ṣe Ọlọ́run wọn dá wọn lóhùn pé ẹ fara yín balẹ̀ o. Ọmọ ọ̀tá Ọlọ́run àtọmọ ọ̀rí Ọlọ́run wọn ò lè jọ jẹ́yàwó ọkọ kan náà nínú ilé kankan náà. Abadan láíláí. Ọ̀rọ̀ wá dé. Ó ń sọ lẹ́ni sẹ́ẹ̀mọ̀ pé inni akọrò ayùsẹ̀ wí àhàgáàlì ẹ̀rú àmà bà mí. Àwọn kankan sọ náà ní sẹ́ẹ̀mà ànábì ti kó ogun ọ̀rọ̀ papọ̀. Àwọn kan wá ní tó bá ti ẹ̀wà jẹ́ pé Àbújálì bàbá bá nàbí ọba bàbá Fátímà ti ṣe ànàbí sọ̀tá tí è jáde láyé, ṣe bọ́ ma nàbí ó ti gbàmọ́lẹ̀ látara bàbá rẹ̀, ebó ń ti yàtọ̀, ebí èso bèèrè lásán mọ́, ebó wọ́n sì máa gbàmọ́ra. Ànábì ni ẹ má wí bẹ́ẹ̀ o.
Sallallahu alaihi wasallam.
Inni akrahu an yusawwi'a dhalik. Ẹ̀rù ń ba èmi gan, kọ́ má jẹ́ pé in tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ òun ni owó ọ̀wà bá yóò wà máa mọ́kọ ọmọ tèmi ṣìṣẹ́ lọ́ọ̀dì ọkọ rẹ̀ tí ó fi wá lọ rè kóbìnú Ọlọ́run. Ọ̀rọ̀ yóò clear.
Lóye.
Jàmá, gbogbo ẹn tí bá ń sọ pé bákan la rí ń bi nature ọfẹ́ bá ti ajẹ́ ni o. Ṣé ó sáà sàmì ẹ̀yà ẹ̀lẹ́ ẹ̀ irú àwọn eléyìí wọ́n ti tàn fàlìjà náà wàláhì ẹ bá rú wọn kẹ́ jí ní ẹmẹ́jì owó tèmi o. Bẹ́ẹ̀ irú àwọn eléyìí ò lè bínú, àwọn eléyìí wọn ò rí nǹkan kan rò mọ́ àlìkàmọ́ ní rò. Bẹ́ẹ̀ bá lóúnjẹ tí wọ́n fẹ́ jẹ tí wọ́n bá wọlé tí wọ́n lọ sàlọ̀ làbí wọ́n lọ sí wọ́n ẹgbóúnjẹ owó tó dé ẹmẹ́gbóúnjẹ tèmi o. Ìmọ̀nì mi ò tó ti bèrè bẹ́ o. Ojú kanu. Ojú kejì, Ànábì sallallahu alaihi wasallam ní táìmù yẹn, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ bádà fati Mẹ́kà. Tí a bá sì ti mú bádà fati Mẹ́kà bí ilmi li tarikh, kọ́dí usibati Fatimatu waqta idhin bí ummiha thumma bí akhawatiha. Ìyá wa Fátímà tọ́jọ́ ma nẹ́bì kò ní alásùnmọ́ obìnrin kankan mọ́ tó lè súnmọ́ láti máa bá pa ìrònú rẹ̀ tí wà lábádé ní táìmù, nítorí pé ìyá ti kú ti pẹ́, gbogbo àwọn sísàsẹ̀ náà ti kú tán ní táìmù yẹn, ó nìkan ló kù fún ànábì. Ànábì wá ń sọ pé ṣé ẹ mọ̀ pé ìbànújẹ́ rẹ̀ ìbànújẹ́ mi ni, ìbànújẹ́ mi ìbànújẹ́ rẹ̀ ni, ìwọ̀n gbà ó àṣẹ ẹ̀tọ́ lélẹ́yìí fún gbogbo bàbá obìnrin kó máa kéta fọ́mọ rẹ̀. Nígbàtí Imam Bukhari fẹ́ bá wà bá lórí hadithi, ó ní báábù dábì rọ́júlì ánìbìnẹ́tìhí fil ghayrati wal insaf. Ẹwù tó fún ẹwù wal insaf. Ẹwọ bá nàbí ṣe mọ́ dé yẹn lọ wípé kìí ṣe pé mọ̀ ń sọ pé àlàálì òun kọ́ ni kí alì ọ̀fẹ́ ni yóò torí pé mùsùlùmí ni kí wá lóko obìnrin.
Ali
Apá kan ní Juwairiya ni wọ́wọ́lẹ̀ ash'ar, apá kan ní Hanfáwù ni, apá kan ní Haifáwù ni, apá kan ní Jurhama ni, apá kan ní Jẹ̀mílà ni.
Apá kan ní àwòrán ní ó kọ̀ náà jù bá náà lọ, ṣùgbọ́n mi padà lé kéw sásàjílété èwo ni kémi ò mú, wọ́n ni mú Jawhar Juwairiya tí bàbá ní mú ni mo mú. Ta ló padà wá ọmọbìnrin yìí kò sí ẹsẹ̀ máa anábì ní sọ̀rọ̀ èmi àti òsìfẹ̀ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Ali ọba jáwọ́ jàmá, irú ànáwó lèmi sí bàbá ìyàwó mi tí n bá rí wípé mo fẹ́ nǹkan kankan tí ó pìlìsì èmi, ṣùgbọ́n yóò fara pa wọn. Wàláhì, ọkùnrin tí máa bá wọn ṣe bẹ́ẹ̀ lé àná rẹ̀ ó kéré o. Ah, ọmọ tó wà lọ fẹ́fẹ́ ó ní à usas wàláhì Zainab àtọmọ ọdún 3.5 ló ti á Kùrán tán, ọmọ Haúsá ni nǹka fóònù Kùrán. Zainab èmọ́lọ́ ni àwọn bàbá rẹ̀ wọ́n ní ó jí bàbá bàbá tí a gbé ìtàn ọ̀parẹ́. Ah, ó ní sáàsù ẹ̀yìn àti ẹlẹ́jọ́ ẹlọ́mọ rẹ̀ lálìkì àmà ẹjẹ́ bí kọ́ mọ́ bí ó ní dákun wà lálẹ́lẹ́ ọmọ iná ìyàwó rẹ̀ mọ̀tàn yìí, inú ní òní rọgbọ̀ ìyàwó rẹ̀ mọ̀tàn yìí. Bàbá rí ọmọ sọ́bá bàbá rẹ̀ mọ̀ sí kí ni o?
Yóò máa sọ báwọn.
Yọ́ ma sọ́bá ìmọ̀wádé awárínú àwọn mímọ̀ wọ́n ní ẹtì ẹ̀já ẹ̀túndí àpadà, wọ́n ní ká padà sí wọ́n ní mínú sọ ìsìn nàbí alla yuzawwaja ala banatihi. Nínú àwọn tọ́lọ̀ tó fi sànàbí lẹ́sà ni pé ẹ ń bá ti fọ́mọbìnrin ànábì kò lè fẹ́yàwó lé. Ẹ bá ti kí ni o?
Wọ́n bá ti fọ́mà nẹ́bí.
Ẹ ń bá ti fi ọmọ ànábì sẹ́ kò lè fẹ́ ìyàwó lé. Lára tọ́lọ̀ fi sànàbí lẹ́sà ni ọ̀dà sọ́lẹ̀ wà ní májẹ̀mú gbà náà èmi ìsànàbí ọlọ́mbà ní bíbá ni á Abu Musa kan dìde ni wọ́n ní tó wáyé bá ní èmi náà gbọ́ ibi àdífì ọmọ mi láti fi kẹta fún ìrọ̀rùn wọn tí wọ́n bá délé kọ gbogbo ẹni tí ó bá fọ́mọ mi ó bẹ kò ní fẹ́yàwó lé o. Èèyàn lè kọ́wọ́dù tèèyàn yóò sì máa fàdúrà
Àwọn èèyàn sì rọra máa yà kó ń bẹ.
Àwọn àgbàlagbà wọ́n ní làkáyì pípọ̀, wọ́n ní gbàwèrè gbàwèrè lọ́jà fi kún. Nígbà mọ́ra nǹkan fá 50,000, tẹ́mi náà ń dá 150,000 lé ẹni tó fẹ́ rà náà ó náà pè 2,000. Àṣẹ ẹ̀mọ́ tẹ́ ń pè ní ṣe wọ́n tẹ́ ná 2,000 ní ṣẹ́lẹ̀ náà tó 150,000. So ó fi wèrè lọ gbàwèrè, èmi náà lẹ́mi náà gbàwèrè. Bẹ́ẹ̀ni àti ẹ́ ṣe ń sọ bí ìyẹn sọ bẹ́ẹ̀ ní sọ bẹ́ẹ̀ ìlàríwò tá gbọ́lọ́jà gbàwèrè gbàwèrè lọ́jà ṣe kí ni o? Ṣùgbọ́n bá wá sàdéhùn tí ọba múṣẹ olọ́dáràn àwọn bọ̀ wọ́n ní gbogbo ń tẹ́ wá ń wí agbọ́bẹ́. Ànábìtọ̀ wá níjú ìyàwó kan lọ, wọ́n ní sáwọn ọmọ ọ̀tọ̀ Ọlọ́run ló kójọ. Wọ́n nínú wọ́n ní alẹ́sàsálám ta ní khairu hasisin wa anisin. Tí wọ́n bá léèyàn lẹ́ntẹ́yàn bá nẹjú nígbà ṣòro ta ló tó ànábì? Wíwà nábì gangan pẹ̀láwọn ìyàwó tí ẹ̀ ó ti sọ́ọ̀fù gbogbo pọ́blẹ́mù tí ẹ lè máa kàn. Kí lè rí wa? Jaa fi sahih min hadithi ummil mu'minin Aisha radiyallahu anha ardaha. Ìmọ̀ bọ́yọ́ sásọ ìkílẹ̀ tí ó jẹ́ tú ilé tí ma ti tú kí n sọ máìkìlẹ̀. Ìyàwó Aisha ní bẹ́mi àti sọ̀rọ̀ o. Ìyàwó Aisha ní ṣe rí tí wọ́n bá ń pariwo lé olórogún kò sí bí ó dùn tó. Ah, ìyàwó Aisha, ah, ìyá rẹ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ tí ìfẹ́ máa ọlọ́mọjọ́ méjì náà lọ sàwọ́ ọkùnrin. Ọkùnrin tó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ júra rẹ̀ lọ, obìnrin kan ní á ní àwọn ọkùnrin rẹ̀ ní sì máa rí bẹ́ẹ̀. Ṣe tó sọ bèrèbè mẹ́rin láwọn ọkùnrin bèrèbè Méjì ni á, méjì ni á, méjèèjì wá sílẹ̀ ní rẹ̀.
Méjì ni wá.
Ìran àkọ́kọ́ na ọkùnrin tí wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn jura wọn lọ, wọ́n ní jùyàwó kan lọ, àwọn ọkùnrin rẹ̀ ni wọ́n. Ìran ọkùnrin kejì, àwọn ní á nífẹ̀ẹ́ ara wọn jùyàwó wọn lọ, àmọ́ ní jùyàwó kan lọ, ẹni rẹ̀ nàánà. Ẹ̀rẹ́kọ̀ta wá láfẹ́ máa bú.
Kò sẹ́ni tó ṣẹ̀.
Ṣùgbọ́n ni Ọlọ́run fagbára rẹ̀ kájú ìyàwó kan lọ, tọ́wá lẹ́yọ kan, ẹ bá ń fún márùn méjì, kọ́ lọ ra bọ́ ọlọ́mọ rí, kó sì lọ rán agbádá bíi mẹ́ta. Agbádá yẹn la máa pè ní agbádá bàṣírí, abọ́ yẹn la máa pè ní abọ́ ègbò. Táìmù tí ó lú ètí ìtó mọ̀ ń bọ́ mọ̀ máa rírí o. Ṣe ń sọ máìkì lẹ́ ní bèrèbè? Bèrèbè sọ ní tó. Ṣe ń sọ máìkì lẹ́? Tí wọ́n bá ní ilé kan dùn láyé, bí ilé tó bí ti pé méjì mẹ́ta mẹ́rin, Ṣé ẹ̀ mọ́ orin tá máa kọ fún ọkùnrin tí ń pè ní Abu Maryam ẹni rẹ̀ ni? Ó ti ní kìíní, ó ní kejì, ó ní kẹta. Ẹ sọ fún pé wàlìbẹ́tù la yastawi illa bi arkani.
والبيت لا يستوي إلا بأركان، والبيت لا يستوي إلا بأركان.
Irú orin bá ń tó bá jẹ́ sẹ́yìn láti kọ́ àètú, nítorí wípé ní sẹ́yìn bẹ́ẹ̀ bá jọ́gọ́rùn bẹ́ẹ̀ 99 sẹ́yìn ní sọ lárúbáwá.
Ó ti yé wọn.
Ní ẹ̀tùkọ́ lárúbáwá. Wàlìbẹ́tù la yastawi
والبيت لا يستوي
illa bi arkani.
والبيت لا يستوي إلا بأركان.
Ìyàwó Aisha ibẹ̀ ládé ọmọ Ànábì sallallahu alaihi wasallam, ìyàwó ẹ̀ lóní. Wọ́n èé ṣe ẹyọ kan, wọ́n èé ṣe méjì, wọ́n èé ṣe mẹ́ta, wọ́n èé ṣe mẹ́rin. Ah, bèrè bẹ́ẹ̀, inú yóò dùn, yóò tún máa lékún dúdùn.
آمين.
Nítorí wípé ẹ mójútó ọ́fíìsì Ànábì.
Sallallahu
Sallallahu. Mélòó ni bàbá ẹlẹ́ran yìí ní? Ẹ́
Méjì.
Méjì kí ni?
والبيت لا يستوي إلا بأركان، والبيت لا يستوي إلا بأركان.
Abu Musa ńkọ́? Mẹ́ta. Ẹbá ma lẹ́yìn náà ló tún fẹ́ bá wọn yìí. Bàbá ń jẹ́rìí wọ́n bí owó ní mẹ́rin ní o. Wàlìbẹ́tù la yastawi
والبيت لا يستوي إلا بأركان، والبيت لا يستوي إلا بأركان.
Ìyàwó Aisha ni àfẹ́ sọ̀rọ̀ báyìí o. Wọ́n ní inna azwaja nabiyyi sallallahu, sorry, nisa ni àlọ́.
Akramakumullah.
Ẹ̀rù máa gbà mí tí bá ti wà wájú àwọn afáládé ìsìn ni o. Inna nisa sallam kunna hizbayn. Ìyá wa ní etí wa mélòó? A ní méjì. Wọ́n ní kí la fi ń gbọ́? A ní ọ̀rọ̀ kìí sọ́ràn. Kí la fi ń gbọ́ o?
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ làwá fi títí á gbọ́, kìí sọ́ràn. Ọlọ́ràn ló ń fi ń gbọ́. Irọ́ o, ọ̀rọ̀ la fi ń gbọ́. Ìyàwó Aisha ní àwọn àyàwó ànàbì nínú ilé ànàbì kúnnà hizbayn, fashion méjì ni á. Fashion mélòó?
Fáṣà méjì.
Nínú ilé tani?
Nínú ilé Ànábì
A jẹ́ pé àádá amúrún fìtìríyún samawiyún tabi'iyyun. Àwọn obìnrin táwà lé ànàbì tàjẹ́ ìyàwó ànàbì sẹ́, mélòó ni a fashion mélòó ni a o?
Fáṣà méjì.
Hizbun, fashion kan bẹ, olórí ibẹ̀ ni ìyàwó Aisha. Àwọn olókónú, ó kó ìyàwó Hafsa nú bíntu Umar, ó kó ìyàwó Sọfíyà nú bíntu Huyay, ó kó ìyàwó Sáúdà nú bíntu Zam'a, wọn ò ju mẹ́rin náà lọ. Hizbu àkọ́kọ́ nú. Wal hizbu al-akhar sáírù asọ́sọ̀rọ̀ sálám. Àwọn fashion kejì, àwọn ní a tí ó kù níyàwó ànábì jọ́nà lọ́hùn. Ta ní hẹ́ẹ̀dì fashion kejì? Ummu Salama.
Radiyallahu anhunna ajma'in.
Lára àwọn tí ó ń bẹ pẹ̀lú wọn, oní Juwairiya bintu al-Harith, oní Ummu Habiba bintu Abi Sufyan. Nínú wọn, òun náà ni ìyàwó Zainab bintu Jahsh. Nínú náà, ìyàwó Maimuna náà wà ń bẹ. Ó wá kù ìyàwó Zainab bintu Khuzaima al-Ansariya, Ummul Masakin, àwọn ò sí ń bẹ torí wọ́n ti kú ń gbà yẹn. Nígbàtí àwọn kú tán, lànàbí fẹ́ Ummu Salama, yàrá wọn lànàbí sì gbé yà Salama sí. Ṣé bẹ́ẹ̀ ni bèrè? Bèrè ẹ̀dá o. Bàbá lẹ́nà ayé, mélòó ni àwọn ìyá wá pín sínú ilé o?
Méjì.
Jàmá ẹ̀jọ́ o, ṣé ẹ mọ̀ pé ìyàwó Aisha ní sọ̀rọ̀ yìí? Àwọn dẹ̀rí inú ilé yẹn, wọ́n láwọn pín méjì, mo tún wá fẹ́ mẹ́rin kan wá. Ṣé ẹ rí bí ẹ ṣe jẹ́ méjì náà? Kò tún ní wọ́n mọ̀jọ owó ara wọn nínú fásitì wọn náà o. Kí lẹ̀ rí wa? Àní kí lẹ̀ rí wa? Jaa fi sunan, bisnad sahih, min hadith ummil mu'minin, Aisha radiyallahu ta'ala anha. Ìyàwó Aisha wọ́n kọ́sà ìjọ kan. Wọ́n wá ń sọ fún Ànábì wípé, ya Rasulallah, kafaka fi Sọfíyà annaha kadha wa kadha. Ah, Ànábì, wallahi, nínú àwọn ìyàwó rẹ̀, ẹn tí mo máa ń fẹ́ kó wà pẹ̀lú rẹ̀ jù, tó tó ya Sọfíyà, kò fẹ́ sí. In tí mo sì máa ń wò ní pé bó ṣe rí pẹ̀kútù yẹn, ọmọ ń fìtì ẹgbẹ́ rẹ̀. Ah, ah, ah.
Ànábì ní laqad qulti kalimatan law muzijat bima'il bahri lamazajatihu. Ìrẹsà ọ̀rọ̀ tó sọ ìtóbi o. Owú ni wọ́n ṣe bóun jẹ, ó ti kó sínú nǹkan mi o. Níbi tọ́rọ̀ ìkoròdé tó lédé, tí a bá pò mọ́ omi òkun, omi òkun ó change colour o. Fáṣẹ̀dọ̀ ní ọjọ́ ni wọ́n. Ooo. Àwọn bọ̀. Kí wá ní tí máa ṣẹlẹ̀? Jàmáà, ẹ bá ń sọ fọ́kọ ìyàwó, ọlọ́jẹ̀ ò lè mẹ́gbà lọ. Ṣé yóò tún dàmọ́ yẹ lórí ni? No, àwọn tó fẹ́ nájà, àwọn ní ẹgbẹ́ bọ́m̀bù wáyìí. Àwọn táwà ń bẹ́ǹta, àwọn aláàmà wọlé yìí so pé níbo ló ti ẹ̀hẹ́ níbo lálẹ́ gbà wọlé, ọlọ́mọsí alẹ́ sún ẹ̀dá o.
Àmín.
Àwọn sọ̀hábà, àwọn ń wá lùbàríkà, wọ́n ń wóríire, wọ́n wà ní Ọlọ́run ọba. Àwọn wá máa ń wò pé táwọn bá ti ní gífìtì, ẹ̀bùn tí àwọn fẹ́ fànàbí, àwọn fẹ́ kọ́ máa pàdé ànàbí láàyè ìdùnnú. Wọ́n máa wá béèrè wípé aina yawmu naobati ummul mu'minin Aishata radiyallahu anha. Tó ní ọmọ fẹ̀tánà bí ní sí ìyàwó Aisha, wọ́n mọ̀ wá pé bára bí ṣe ń pẹ́ láàrin àwọn ìyàwó rẹ̀, ìgbà wo ni ó wà nílé ìyá Aisha? Tí wọ́n ti ní ah yóò mọ̀ di Monday tí ń bọ̀, gbogbo ń fẹ́ gbọ́ ànàbí ní nǹkan, wọ́n bá fi nǹkan pamọ́. Tó bá ti di Monday, ó kàlùkọ́ bá wọn fi ránṣẹ́. Yóò wà máa dọ́dọ̀ ànàbí, táìmù tánàbí bá dọ́dọ̀ ìyàwó Aisha, àwọn fi ń wá ìdùnnú pẹ̀lú àlùbáríkà kánàbí ọ̀sádọ́ àfọn tìdùntìdùnnú, ó sì ń jẹ́ bànújẹ́ fún ìyàwó yòókù. Ah, tòótọ́ tí wọ́n ti fẹ́ pín nǹkan fún wa, ọ̀dọ̀ yàrá Aisha náà ni mọ́ ń gbà dọ́dọ̀ gbogbo wa, sọ́n nìkan wá ní kẹ́ sọ̀rọ̀ dédé là ń sọ òun dédé là ń bí o. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ pín yàrá ìyàwó Aisha ní tí máa dọ́dọ̀ àwọn tó bá rí bẹ́ẹ̀, Umu Salama gbogbo ìkú bá lọ bá, ẹ̀yin náà ni ẹ́ di wa ní fashion tiwa, ẹ má jẹ́ wọ́n náà àmọ́lé o, ẹ wá lọ bá sọ fún ànábì ìdàdárọ̀ ilayk, ìgbà tó àsìkò bá ti tó, tọ́jọ́ ìgbà tí tó tánàbí bá ti wà lọ́dọ̀ yín, kẹlìmíhì liyukallima an-nas anna man arada an yuhdira sasana hadiyatan falyuhdiha ilayhi haythu kana min buyuti nisa'ihi. Ẹ bá fẹ́ fún ànábì ní nǹkan, ibẹ̀ ní láti wà náà ní kó fún kó mú màá rẹ̀ ti kọ́ wà sọ́dọ̀ ìyàwó Aisha mà. Àsìkò tánàbí ọwà sọ́dọ̀ ya wa Umu Salama bá tó ànábì bá wá, wọ́n jọ wà ní ànábì, ọ̀rọ̀ kan tí ẹ wà, àwọn ìyàwó rẹ̀ wọ́n ní kí n bá ń sọ fún ọ wípé ní máa ń wà wọn náà tó bá fẹ́ pín nǹkan kọ́ máa jáde náà yàrá àwọn sábúrú ní jẹ́fẹ́ kí sábúrú ó sì jẹ́ pọ́dọ̀ Aisha náà ní gbogbo nǹkan ti máa dọ́dọ̀ wa déédéé ń bẹ́bí tó ń pín tó tọ́, ṣùgbọ́n kọ́ máa játọ̀dọ̀ rẹ̀ ní tá wọ́n fẹ́ ní ìsìn afẹ́ kó gorí mímbàrí lọ kọ́ lọ máa bá ní sọ fáwọn èèyàn ẹ bá fẹ́ bẹ́mi ànàbí ní nǹkan kọ́ máa bún mi at any time, àtẹ́ní àyè tí ń bá wà, kọ́ máa dúró dìgbà tí ń bá wà nílé ìyàwó Aisha wa o. Wà lẹ́ ànàbí ò sọ kankan. Ànàbí bá dáa
Sallallahu alaihi wasallam.
ìgbà yàrá tó lọ́dọ̀ ìyàwó Umu Salama ó tó wọn lọ. Láwọn ìyàwó yòókù wà bá ń pẹ́ kàlámtì ìyá Umu Salama ni na'am wa bima ajabak, kí ni wọ́n sọ fún wọn? Ní wallahi ma kallamani bi shay. Ànàbí ọba sọ kankan wọn ni à idha dara ilayhi kallimihi. Àgbà níṣẹ́ àwọn náà fẹ́rù tí Aisha ń ṣe tọ́lọ̀ bá tó ti pé kí kó tún kan tọ́nù ẹ tó bá sọ̀rọ̀ ó tún lẹ́lẹ́kejì Umu Salama tó wọ́n nàbí sọ náà ànàbí tó rà lé ànàbí ọ̀sọ̀ kẹlímà. Ìgbọ̀ ọdẹ ẹlẹ́ẹ̀kẹta wọ́n tún ní kọ́kọ́ tó bá sọ ẹlẹ́ẹ̀kẹta ànàbí wà wojú Umu Salama, ànàbí ni ya Umu Salama la tu'dhini fi Aisha. Umu Salama má fi ọ̀rọ̀ Aisha máa fara ní mi o. Ká má tí lọ àríyàdí ká dúró díẹ̀ kí la fẹ́ dúró sí. Jàmáà gbogbo ẹ̀ bá ti ní jùyàwó kan lọ tí ó lè bá ń mì sí tí ń mì sọ́n kọ́pọ̀ ládùúà ni, torí nǹkan tó lè mú lè yẹn dúó àṣírí ibi òsì lọ́wọ́ ẹni kankan, ọwọ́ ọkọ lọ́wà tó bá sì sọ ayé ọ̀dàjú àìgbà fún ní tí máa ń yanjú ilé ní tí ò ní ṣe ń sọ ni téèyàn bá sì sọ gbogbo bá yóò sásù ṣe wá ní ṣe wá nílà àká ètò àti àṣọ àwọn ọdún méke tó bá jẹ́ pé wọ́n fẹ́ kọ́rọ̀ ọ̀yẹ́dùn ẹ̀nà fi so ilé ìkọ̀wá yẹ wọ́n sọ gẹ́bí bá lé ìjẹ́rò máa fẹ́ paná rẹ̀ ìmí ò sí kí ni o
yóò tó jáde.
Ìmí ò tó kún jáde. Jàmáà kò èyí ẹni kankan àfẹ́ tí bá ń bẹ ní fíòdì ẹ̀ yóò ta kókó Ẹni ọ̀rọ̀ kan tó lè tú lọ́kọ kò sì tún gbọ́dọ̀ tú. Jàmáà, ibi ayé bá dọ tó bá kọ sọ́nkálukú náà ni wọ́n máa fi sáyé. Bàbá kan níyàwó méjì. Ìyàwó àkọ́kọ́ bímọ ẹyọ kan, kò sì lè bímọ mọ́. Àdẹ́wò tọ́lọ́ mọ́ lẹ́yìn gbọ̀gbọ́n. Ọmọ ìjọ ọmọ ọkùnrin ó ti dàgbà kọ́ bàbá rẹ̀. Wọ́n wá fẹ́yàwó kejì kèé bímọ. Ààrẹ wá ń sí ọmọ àkọ́kọ́ yìí. Wọ́n wá ní ara tí wọ́n èsì àgbo fún kórópọ̀n bàbá rẹ̀ mbẹ̀mbẹ̀. Àwọn àgbàlagbà wá ní àtẹ́ẹ̀bà ṣe báyìí ẹ̀yà ajé kí orogún ìyá rẹ̀ ọgbọ́ o. Sọ́rọ̀ ìdíje.
Akramakumullah.
Tààrẹ ní wọ́n gbọ́ ìyàwó kékeré.
Orogún ìyá rẹ̀ tí ó tí ìbímọ tẹ̀.
Ìyá ní kò ní ìdí kọ́gbọ̀ àti dára wapọ̀ ọmọ iná ìyá ló náà ń pè ọmọ ìyá ó ṣe ìyá fún ìyá sáà rábà àbá wọ́n wá gbọ́rọ̀ lọ sọ́dọ̀ ìyá kejì, ọwá ní ẹ̀tí wọ́n bá wá sí nǹkan mọ̀ kí ní oṣù wọ́n ní òkùnrin ní à níbi mi sí kéré mi ó bí mi ṣẹ́ṣẹ́ gbọ́ tí è dọ̀la ọ̀rọ̀ yóò ní papọ̀.
Ah,
Ajínùkúmọ̀ sọ́rọ̀ wọn papọ̀ ní
abadan.
àti ìyàwó àti àlẹ́ tí junction wọ́n ti pàdé. Eléyìí lọ báyìí, eléyìí lọ báyìí, wọ́n ò sì jọ wẹ̀yìn ẹjọ́ ọjọ́ wọ́n fẹ́ pàdé. Àwọn bọ̀. Ànábì sallallahu alaihi wasallama ẹ̀ẹ̀gbọ́n táwọn ìyàwó ń sọ fún indirect.
Sallallahu alaihi wasallam.
Àwọn obìnrin ọmọ pé bí ọ̀rọ̀ lè já sínú, ṣùgbọ́n lọ gbẹ́ni ànábì. Níbọ̀rọ̀ ọ̀rọ̀ ọjà sí kánàbí ọ̀wà àgbàbẹ̀ gógórí mímbàrí lọ. Ẹ̀yin sàbẹ́ mi, ẹ̀yin Muhajirun, ẹ̀yin ansọ́rí, ẹ̀bá rókó lọ́tún lọ́sì, mi ànábì rẹ̀ ó tẹ́ má fún ní nǹkan láti fi wáyọ̀nú ọlọ́, tẹ́ má fún mi lẹ́bùn, ẹ dákun, gbogbo ẹ̀bùn tẹ́ bá ń gbé bọ̀, gbogbo bí ń bá ti wà ní ẹ má gbé wá ó mọ́jọ jẹ́ pé àwọn ẹ dákun, orin kí lọ́nà bí nǹkan orin fáin bara. Àwọn ìyàwó sì gbọ́yé síbẹ̀, àdúgbò sì gbọ́yé síbẹ̀ tiẹ̀, ó sì mọ̀ pé òun ní kókó, òun ló má nàbí dàkẹ́.
Sallallahu alaihi Sallallahu alaihi wasallam.
Ọ̀dà ìyàwó ń bá ní sọ́nù lé pé baálé mi tẹ́ bá fẹ́ kí lè yóò tó, ẹ bá ti sẹ̀nú wa báyìí, ẹ máa sọ̀rọ̀ sí lójú wa ní lójú gbogbo wa. Ìyàlé sí rèé, òun lọ́lọ́n ló ń sábàbí tí ọkọ fi ega kọ́dọ̀ ọdún 5 lè jọkọ lọ. Kí sì ìyàwó ní wọ́n máa ṣe?
Kọ́ máa bá wí lójú ọkọ, kọ́ máa bá wọn wí
No, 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 mi yọ́ra mi lọ anybody.
lójú gbogbo àwọn.
Ṣùgbọ́n ìwọ tí wọ́n bá ń bá wọ́n wí àpọ̀nlé lọ́jẹ́ nírú ọ̀nà tó ní wọ́n gbàgbọ́ wíwú tí wọ́n bá ń bẹ́ nìkejì wí àbùkù lọ́jẹ́ lọ́nà tí wọ́n fẹ́ kí wọ́n tó yìí. Ọkọ rí ọwà mírí báyìí. Ọlọ́wọ́n sákòó wa máa ṣe. Ìtẹ̀mẹ́ gbogbo wà náà nù. Ìgbà ìbá tún lé mara yín lórí. Ọlọ́wọ́n bá ń tó èyí ó sì gbọ́ bathroom ọwọ́ ọkọ rí ọ̀nà. Àwọn bọ̀. Ànábì sallallahu alaihi wasallam kò ní tọrọ nǹkan lọ́wọ́ yín àǹtọ̀ríkì mubashira wala àǹtọ̀ríkì gọ́ mubashira.
Sallallahu alaihi wasallam.
Ànábì ìdálé torí ẹ̀. Nígbà gbogbo wá rí bá ń pé Ànábì sọ fún Umu Salama kí ìyá sáwọn fi ádàbí lóhùn, ó ní ha Allahumma inni a'udhu bika min, ó ní a'udhu billahi min adhaka ya Rasulallah. Ọlọ́run ní jẹ́ wà ní tí ó máa fara ní wà nábì o, àwọn obìnrin rí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Ànábì kúrò lọ́wọ́ wọn tán, gbogbo àwọn fáṣẹ yòókù dáwà bá wọn. Mùsàlùmí kí la fẹ́ sí báyìí? Mùsàlùmí ní èmi ti bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta, mo sì ti sàdéhùn pé ní faranimá. Wọ́n ní à ẹjá ní sẹ́sọ́mọ́ rẹ kàlọ́ sẹ́sẹ́ Fatima, sí Fatima wà bá sọ̀rọ̀ tí ní ọba rẹ̀ sẹ́sẹ́ àwọn Fatima. Nígbà òde Fatima, bàbá rẹ̀ láfẹ́ kọ́ bá ní bá sọ̀rọ̀, ó ń ṣe déédéé tòótọ́, ṣùgbọ́n kú mi kan níbo kọ́ máa jẹ́ pé gbogbo tí ó bá fẹ́ jẹ́ bí ẹ̀bùn fún gbogbo wa yìí, ìyàrá Aisha yóò ti máa dọ́dọ̀ gbogbo wa torí kíni kó báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀, ó sì wá lé tó bá wọn gbogbo bí ó bá wà ní ó ti máa fún ní ìjọba fẹ́ fún irú ọbẹ̀ sì wọ́n náà ní ká ti máa pín. Yàfá ṣe ń tẹ́ ìfẹ́nu wọ́n ní tẹ́ ìfẹ́nu. Yàfá tí wọ́n bá dìde ọba rẹ̀ bá rẹ̀ ìrìn àbá mi, inna azwajaka yanshudnaka billah. Àwọn ìyàwó rẹ̀ papọ̀ ní apanupọ̀, wọ́n ní bá ń fọlọ́ nǹkan Ọlọ́run ìgbé dàkọ̀ gbogbo ẹ bá fẹ́ bọ̀ ní nǹkan náà sàbẹ̀ kéde fún ẹ, wọ́n mọ̀sẹ̀ máa dúró dejọ́ ìyàwó Aisha mà. Àwọn bí àwọn nǹkan ẹ̀ṣẹ̀ ń jáde láti ìyàwó Aisha ń dun àwọn ẹ náà fẹ́ kọ́ máa jáde tinú ilé àbẹ́ náà.
Ìyá tàwọn náà.
Ànábì wa wò ya Fatima, àbí wa ni ya Fatima, atuhibbina ma uhib, ṣé tí n bá ń fẹ́ sọ́ọ̀mà bá ń fẹ́? Ah, ó bàbá mi, ilé ìgbẹ́sẹ̀ kọjá ẹsẹ̀ yìí. Ó ní Fa ahibbi hadhihi, máa bá ń fẹ́ Aisha, àrùbí ọ̀sọ̀ bá ń lọ. Ṣé ẹ mọ̀ pé bí tí ń ti pàpà bọ̀, ibi ń tánà bí ò fi dálágbé ni lójú àwọn èèyàn. Ìsì ni ó ti àwọn lọ́rùn, àwọn òsì mọ̀ pẹ́kù lébi tánà bí ọjà sínú. Ọ̀rọ̀ yóò clear ṣe olùmọ́.
أكرمكم الله.
Àrùbí sì mọ̀ pé bí tọ́rọ ọjà sínú. Kọ̀dá ló mẹ́. Ẹ́ ìyá Fatima bá lọ sọ́rọ̀ àwọn ìyàwó rẹ̀. Wọ́n bá ní alhamdulillah, sọ́jọ́ bá rẹ̀ sọ̀rọ̀, ó lóun ti bá ń sọ̀rọ̀. Kí ló wá wí? Ìtọ́ sọ̀rọ̀. Ah, ọ padà ní o, Fatima ní lọ bá bá mi. No. Ọba tó forí korí, wọ́n ní ẹ̀dùn náà. Ta ló tún lè jẹ́sẹ̀ láàrin wa? Ká má fi tọ̀gá ṣe. Wọ́n ní ìyá Zainabu ni o. Zainabu bintu Jahsh. Àwọn sì lè lórí dáadáa, ṣùgbọ́n ábídà ni wọ́n. Ní bá gbéra. Wọ́n náà rán ìyàwó Zainabu. Ìyá Zainabu bá dìde. Yàbá lọ bá sàṣálàm. Wọ́n ní ya Rasulullah. Ìrẹ̀ Nabi. Àwọn ìyàwó rẹ̀, wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ fún ọ ní nǹkan, kọ́ máa fún bí ọba wà, kọ́ máa lórí a. Wọ́n sì ọlọ́wọ́ sọ̀rọ̀. Nígbàtí inú bí ìyàwó Zainab, níjọ́ náà lọ́hùn, Ànábì ọ̀dọ̀ ìyàwó Aisha náà ni àwá. Àsìkò ọ̀dọ̀ ìyàwó Aisha ni. Wọ́n wá lọ bá Ànábì mbẹ́. La ilaha illallah. Ìyàwó Aisha fún sàmì wà nulé. Táìmù kan wá ń bẹ tí ìyàwó Zainab gbóhùn òkè sí ìyàwó Aisha. Ìgbóhùn òkè ní agbára. Fa aghladat alayha fil qawl. Wọ́n sọ̀rọ̀ tó lé sí ìyàwó Aisha. Ìyàwó Aisha wọ́n báyìí. Ìyàwó Zainab ní ìrí Ànábì, ó lè mọ́ fún alẹ́ sí o, torí pé idha aradat laka bintu Abi Quhafata fakhidaha. Akútìmà tí Aisha bá ti sí tán lẹ̀ fún ọ, gbogbo tó ń fẹ́ ti tán, ṣe ìpó bìnrin bí àwọn ṣe rí wọ́n yàtọ̀ sáwà. Jàmá, àwọn àgbàlagbà wọ́n ní àìkánkàkànkà ká má lè fọ́ ọkà bẹ́ẹ̀ ni, bí ó ń kálukú sí lọ́rọ̀ ìyàwó rẹ̀ nú o. Ní pé à ẹwà wọ ẹgbà wá o, pẹ́sẹ̀ntì ọmọ tọ́, wọ́n kọ́rẹ́ wọ́n ní àgbà tí àti rí pẹ́sẹ̀ntì àwọn olè fọ́ má bí àwọn ọmọ, the grace ni, ìyẹpẹrẹ àpò ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àìkánkàkànkà sẹ́,
Kama lè fọwọ́ máa bí ẹ̀yìn.
èèyàn fọ́ ọkà bẹ́ẹ̀ tí àbá bùkátà àkọ́tọ̀, àbá bùkátà àkọ́ tó ara ṣe. Ṣùgbọ́n pé ẹnìkan ga, ọwọ́ agare bíi pé àwọn ahọ́n kan bẹ tí àwọn òrì ò lè fi gba ẹ̀san lára rẹ̀ kò sí. Jàmáà, ara àwọn nǹkan tí ànàbí ń kọ́ àwọn ọkùnrin ká mú lọ nínú ẹ̀kọ́ náà, ó sì Ọlọ́run wá ń wo ìyàwó Zainab kò sọ̀rọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìyàwó Aisha. Ìyàwó Aisha wá ń wojú ànàbí sàlám pé ọkọ wa ṣé kí n fèsì? Wọ́n sàwọn ojú ànàbí títí tí wọ́n fi rí wípé káwọn ò fèsì kò lè bí ànàbí nù, torí ọ̀rọ̀ yìí ti ń lo oko pé à ó ti ń pọ̀jù. Ìyàwó Aisha náà bá ń fèsì títí títí hatta askatat ummul mu'minin Aisha radiyallahu ta'ala anha ummul mu'minin Zainaba binta Jahshin, títí tí ó fi di wípé ìyàwó Aisha ní rọ́rọ̀ ọ̀sọ́ lọ, ìyàwó Zainabu ọ̀rọ̀ sọmá, ó ń kálukú ń takàngbà. Èmi tí pé àti sẹ́mà lọ́lọ́wọ́ bá ti fi mí fẹ́ ànábì. Ìyá kejì náà sọ pé à kápẹ́ tí ẹni wọ́n náà sọ ẹ̀ẹ̀mejì náà gbé mi náà lójú oorun nǹkankan, bàbá mi ọlẹ́gẹ̀ẹ́jọ bẹ́ẹ̀ bọ́dì yín lọ kí ní kankan gbà o kò ní tójú bàbá tí bàbá rẹ̀ fojú ọkọ mi rí kó tó ní pọ́lọ́ fi ọgbà sílámù gbogbo ọgbà kúsà sọ tiẹ̀ tí tó fi di wípé ìyàwó Aisha ni wọ́n ń sọ̀rọ̀ lọ, ìyàwó Zainabu sọ̀rọ̀ ma. Ànábì wá wo ìyàwó Aisha wá ní, inna bintu Abi Quhafa. Aisha nù, bàbá ẹ̀ lọ́jọ́, ó náà mátà ọmọ gbogbo òdílé kọ̀ọ̀ká àtorí kí wọn, ọ̀rọ̀ bá lé ọ̀bá lójijì rí.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Jàmáà, a rí wípé natural ni. In tí máa ń múlé olórogún dùn, o náà ni tọ́lọ ń kó bẹ̀ tọ́ jẹ́ owó yẹn. Ẹni ó ń bá wá ń fẹ́ jù ìyàwó kan lọ tọ́lọ ń fún lágbára kó ṣe bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń tún ọ́fíìsì ànábì ṣe. Àwọn ni wọ́n rescue umma yìí. Àwọn adọ́dọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní ẹjẹ́ àtúlẹ̀ o, ká dàálẹ̀ ká tún sà. Àwọn ọkùnrin wọ́n nífẹ̀ẹ́ àwọn obìnrin ju báwọn obìnrin ṣe nífẹ̀ẹ́ ara wọn lọ. Wọ́n ní kí nìdí? Tẹ́ ẹ bá rí obìnrin kan tẹ́ ń sọ fún wípé Ọ̀rẹ́ rẹ̀ mo fẹ́ fẹ́, ó sì kejì rẹ̀ yóò ní ẹmẹ́ síbẹ̀. Tàwálẹ̀ fẹ́ ọ̀fẹ́ yóò ní provider lọ́lọ́run, yóò provide fún gbogbo tí wọ́n bẹ́ẹ̀ta náà kọ́, Ọlọ́run provide fún. Ọkùnrin yóò mọ̀ wá sáré sí sáré sọ. Ọkùnrin kọ́ ni ọ̀tá àwọn obìnrin, àwọn obìnrin ni ọ̀tá Ara wọn.
ara wọn.
Àwọn ń bọ̀. Jàmá ẹ̀jọ́, tí obìnrin bá marú ìntọ́kùnrin fàsí rẹ̀ lọ́rùn wájú Ọlọ́run, tíyàwó ẹ̀ bá ti jẹyọ kan lọ, ó yẹ kó pọ̀ fún aláàánú ni kásì lọ ọmọ lọ́wọ́. Gbogbo obìnrin tí wọ́n bá fẹ́ yàwó lé, wọ́n yọ kò ń bí àárẹ̀ ọjọ́ alẹ́ ni, ṣùgbọ́n àwọn obìnrin ọmọ ìfẹ́ tẹ́ ń wò yẹn tóbìnrin máa kó sára ọkùnrin kan tí wọn ọ̀bẹ níyàwó lọ́kùnrin, kóbìnrin ó rí pọ́kùnrin ti ṣẹ òun kó fi fúyẹ́ ẹ̀fẹ̀nú ẹ̀mí kèèpẹ́ tí wọ́n fi lọ máa bọ́kọ wọn tàbí wọ́n máa sàárẹ̀ lẹ́yìn pàtọ́kọ́ bá fi hàn lẹ̀. Ṣe ń tó bẹ̀ ń sọ Abu Musa, ọ̀rọ̀ ò clear. Ṣe ń tó sọ Abu Musa? Ṣe ń tó sọ Abu Musa? Ṣe rí obìnrin tí bá ń bẹ pẹ̀lú ọkọ rẹ̀, gbogbo òfẹ́ rẹ̀ yóò kó sọ́dọ̀ ọkọ yìí. Tọ́kọ ń bá ikú sáájú rẹ̀, ààrẹ ni wọ́n máa ṣe lẹ́yìn ọkọ. Ṣùgbọ́n ìgbà tọ́kùnrin bá níyàwó lóbin, àánú ni látọ̀dọ̀ Ọlọ́run, torí pé yóò bùkú ọ̀nú òfẹ́ yẹn ń táìmù yẹn, ìbùkú ọ̀nú òfẹ́ yẹn àlàáfíà ńlára obìnrin, torí pé yóò mọ̀ rẹgúlétì ọkọ rẹ̀ jọ́sọ̀ bàrọ̀ kọmọ́. Ó dífíkọ́tì kò bìnrin ọgbọ́ wáyé o, ṣùgbọ́n wà mọ̀ pé ìkẹni fún ẹ. Lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa dọ́gbọ́n pé èmi ni o, èmi ni o, kó wọ́n sáso tọ́kọ bẹ́ẹ̀ lọ pẹ́rẹ́ wọ́n bẹ̀rẹ̀ ààrẹ ni, nítorí wípé in tó lè ṣéèkì ara rẹ̀ tó sì lè rẹgúlétì ọpọlọ rẹ̀, ọkọ ò ṣe fún láyé, nítorí pé ẹ̀ṣẹ̀ lóbìnrin kà sí. Ẹ̀rí pé tẹ́ bá ti níyàwó lé obìnrin, àwọn gbólóhùn kan máa tẹnu ẹ̀ jáde. Àkọ́kọ́ náà, wọn ò ní bọ́ mánéjì mà ó tó bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀, àánú ọ̀lọ́ orí a ní ó kù. Àwọn èdè kan máa wá wá, mo ti fọmọ mi sọ́kọ, ọmọ sọ́kọ fọmọ ṣe kí ni o?
Fọmọ sọ́kọ.
Bẹ́ẹ̀ sì ni àti ẹbí wa rí lẹ́yìn, wọ́n ní ẹbí obìnrin léèrè, sọ fẹ́ jèrè ọmọ ni àbọ̀ fẹ́ jèrè ọkọ? Gbogbo obìnrin tó bá lóun fẹ́ jèrè ọmọ ni ó sì o, ọkọ lọ́lọ́ fẹ́ jèrè. Obìnrin tó bá sì jèrè ọkọ, ó ti jèrè ọmọ. Obìnrin tó bá lóun ó jèrè ọmọ ká jèrè ọkọ, kò sí ní padà jèrè ọmọ. Kí sì lọ́fà gbogbo ilé pátá tó mẹ́rin bá ti ń kígbe atótó arére, igi arére ní wù mẹ́kan yìí o. Àmúsá igbe atótó arére wọ́n èé fi ń rún obìnrin jọ. Àwọn àgbàlagbà lé ọba ní wọ́n lọ kéde wípé ìpàdé ń bẹ láàfin láàárọ̀ ọ̀la, wọ́n èé fi ìkéde rún obìnrin, wọ́n máa làgbà kí atótó arére oníṣẹ́ òfìṣẹ́yìn olóńkálukú wa lápẹẹrẹ mọ́ ń sọ́rọ̀ tó rẹ̀ wá sí láǹṣẹ́ lọ kẹ́lòmí ọmọ lọ máa sọ́rọ̀ ní ọjà pé ọba ní kan máa bọ̀ ní àárọ̀ ọ̀la. Àpẹẹrẹ mọ́ ń ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá tó sọ o, àpẹẹrẹ mọ́ ń fi ń sọ̀rọ̀ ní o. Jàmáà, ìjẹ́ a máa ń gbérú ọ̀rọ̀ yẹn sí a máa ń gbéràn obìnrin náà? Gbogbo létóbìnrin bá ti gba àkóso ọbẹ̀ lọ́wọ́, onígbàwájú onígbẹ̀yìn, ilé yẹn ọ̀dà oró kẹ́yìn ni. Na kí múlẹ̀ tí wá àti Ìbàdàn láti wá sí ò lè na wá sísẹ̀ iná rẹ̀ tàrí àwọn àbúkílẹ̀ wọ́wọ́ kò sí lébùkúlẹ̀ wà lẹ́gà sí yọ́ sọ̀rọ̀ ní èmi náà mọ́ lọ́rọ̀ bẹ̀ yẹ́ ẹ̀sọ́ tẹ́ bá wá.
Ní ẹ̀yàwó.
Ìyá ìyàwó kè pẹ́sẹ̀ ìgbà ọkọ̀ bá sí dè tó lọ. Ah, nígbà Alhamdulillah náà ó ní Alhamdulillah kílẹ̀ ìsìn bẹ́ẹ̀ náà bá sọ̀rọ̀. Ah, ṣé bí màdàmú ti bá yín sọ̀rọ̀, àwọn náà ni ọlọ́rọ̀ bẹ. Ah, ilé yẹn yọ́ da orúkẹ́. Jàmáà, oríire tàwọn obìnrin wa ó ní kí wọ́n gbà pé ìtẹ̀láṣì ọkọ ibẹ̀ nìsinmi àwọn wà. Ọlọ́njọ́, ọlọ́ndàkùn, àfọ́wà Lukman má fi lè ìsòpin orí rẹ̀.
Àmín.
Ẹmú lọ́wọ́ o, bèrèbè ni ó sì bá ń sáyìn rẹ̀ àtàbú Musa. Gbogbo ọkùnrin tó bá fẹ́yàwó lé ìyàlé rẹ̀ tí ìyàlé yìí ọ̀lọ́ tó tún fi wá rí ẹlẹ́ẹ̀kẹta fẹ́ wà lẹ́ẹ̀ni rí lọ́kùnrin ọkùnrin mú kí o ó ń sùúrù ni, aláfaradà ni. Obìnrin yóò bá yín lò Tẹ́ẹ̀sì wà ń kọ́rọ̀ tẹ́ máa rò pé abẹ́ ẹsẹ̀ lọ́nà àbí mẹ́sẹ̀ pẹ́jà nǹkan tẹ́lẹ̀ ni.
Allah akbar, Allah akbar. Ọtí wọlé. Ọsí bàbá.